Ìwọ ayé máa bàjẹ́.
Ó jalè ní ojú pọ̀sì mi. Ó lè. Ẹ bá mi
Ó yọ wallet ẹ. Èló ló wà ní wallet náà?
2,500 ló jí sà.
2,500.
Bẹ́ẹ̀ ni, ló jí, ló mú pọ̀sì mi.
Ẹ̀yin, ẹ má bínú, ẹ̀yin ni supporters tó jáde láti wá help alábìrin. Ẹ ṣáà rí ara kan tá à ń sọ nìyẹn. Ká níṣẹ́ wà ń lu yìí. At this time of the day, táwọn èèyàn wà lọ́fíìsì, ṣẹ́yìn máa jáde láti wá nulẹ̀, ẹ̀yin ò níṣẹ́ ni.
Aláyé, ẹ má sọ yẹn lọ láyé yẹn, máa sọ bẹ́ẹ̀ mọ̀. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Èèyàn jalè à ń nà ẹ wá sọ ṣé ilẹ̀ wa wà ní.
No, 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 ẹ má get me wrong, ẹ má get me wrong, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan tí mò ń try láti sọ ni pé ẹni tó wò sòsòsò, tó fine báyìí, tó heavy able bodied man báyìí, tó lọ rob, tó lọ jí 2,500, ẹ má mọ̀ pé ebi ló ń pa. Ebi ló ń pèlè. Ẹ jẹ́ máa bára sọ̀rọ̀ lu yìí o. Èèyàn ló jí $48 million kan wọ́n lù tó yìí. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ.
Ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Iwájú Ọlọ́run àti ènìyàn, I don't know him, mo ò mọ̀ rí, mo ò mọ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda ẹ fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please. Ta ni ọ̀gá yín kó lè ẹ jọ̀ọ́.
Ìkọ̀kọ̀ mọ̀ àbẹ̀yà tó jà tó fẹ́ pa ẹja. Ó lè kẹ́ títí pẹ̀lú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda ẹ fún mi.
Bàbá náà yìí o, bàbá náà yìí o, bàbá náà yìí o.
Ọlọ́run ọjọ́ mi.
Ẹ wá ẹ wá tí mo wọ ẹ ní fún mi bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká fi yín lówó.
Kó tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n gbé petrol dání. Wọ́n ti light ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá kú, tó bá dọ̀run, kí ló fẹ́ sọ fọ́lọ́run? Epo pa nítorí 2,500. Ó lè ráyé wá o. Kí ló tún porúkọ ẹ?
Dámiláre ni sir.
Dámiláre. Dámiláre, lovely name, lovely name. Dámiláre, kí ló sún ẹ dédìí olè? Tell me.
Ẹ sà, tí n bá sọ, ẹ kàn lè má believe mi ni. Ebi ló ń pa mí. Láti bí 3 days nísìnyí, mo ò róúnjẹ gidi jẹ. Àná gàrí ni mo mu. Èní mi ò tiẹ̀ wá ní hope mo ṣe fẹ́ jẹun. Tí mo ṣe wá ń lọ, mo wá rí pé girl yẹn careless, pé opportunity ni. Ó ní mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
Dámiláre, Dámiláre, nítorí 2,500 ló fẹ́ fi end life ẹ bẹ́ẹ̀ yẹn. ₦2,500 tí ò tó láti ra oúnjẹ gidi nínú eatery. Ah, you have to be very very careful. Ṣorí recession tó wà nílẹ̀ yìí, gbogbo èèyàn ló affect, kò ń ṣe wọ nìkan, ìlú lè. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo drive to that place at that right time. Ah, tí mo bá wọbẹ̀ yẹn at that time, ṣé o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni? Wọ́n máa fi táyà sí ẹ lọ́rùn, wọ́n máa sun ẹ ni. Àwọn èèyàn bínú gan. Please, you have to be careful next time. I don't know, mo mọ ọkàn mi kàn fà sí ẹ ni. Ordinarily mo ń drive kí n stop bẹ́ẹ̀ yẹn, but mo kàn rí situation, mo dẹ̀ rò pé jẹ́ kí n help. Okay, please be very careful. Anyway, my name is Zico. My name is Zico. I'm a businessman, a successful businessman. Ṣùwárí inú ọgbà tó ń wò yìí, everything tó wà nínú ọgbà yìí, àti hotel àti night club o, everything, àti poolside yìí, everything tó wà níbí tèmi ni, èmi ni mo ní. So most times, máa tàwọn guys mi and some other good friends, a máa wá síbi, a máa wá chill out. You understand? I like you, I like you. So with time, okay, wàá mọlé ọ̀dọ̀ mi, à sọ̀rọ̀ one or two things tí bá lè connect ẹ pẹ̀lú, we will do together. You understand? So feel free. Màá ní kó fún ẹ lóúnjẹ, màá make order fún ẹ. You understand? Kó jẹun, kó wà okay. Tó bá fẹ́ mọtí, anything tó bá need. Ṣùgbọ́n mi, okay, I'll be back.
Ṣe mí lóore.
Yes, Daddy.
Once again, congratulations.
Thank you so much, Daddy.
O kú oríire o. Oríire náà á dẹ̀ bá ẹ kalẹ̀.
Àmín, àmín, Daddy.
O ní ṣepò ìlò.
Àmín.
And let me quickly tell you. Now that you have found yourself in another position, another area, bigger responsibility, mo fẹ́ kí o wà very careful. Ọmọ rere kì í borúkọ ẹbí jẹ́ o. Anyway, mo mọ̀ pé ò ní ṣe yẹn.
Daddy, I want to use this medium to say a huge thank you to you, Daddy. Thank you for all your support, Daddy. Thank you so much. I don't even know how to thank you enough. Yorùbá bọ̀ wọ́n ní tíyàn bá rí ní bá là, ọ̀là kì í yá. Lóòótọ́ mo wà very very hard working. Mo mọ̀ pé yes, mo máa attain position tí mo wà lénìí. But torí pé mo ní yín lọ́gbà, torí pé ẹ dúró tì mí, ẹ̀yin ní alátìlẹyìn mi ló jẹ́ kí gbogbo ẹ̀ ṣe yá báyìí. Daddy, thank you so much. Thank you. Mo dẹ̀ wá promise yín lénìí pé mi ò ní ever disappoint yín lágbára Ọlọ́run.
Well, good. Àmọ́ èmi náà láti dúpẹ́ lọ́wọ́ ẹ. Yes, I need to thank you. Why? Sórí màmá mi máa ń sọ̀rọ̀ kan when she was alive. Màmí á sọ wípé ẹ ń bẹ oníṣègùn Mushin, ẹ bẹ wèrè Mushin. Tóníṣègùn yẹn bá ṣoògùn ẹ̀ sílẹ̀ tí wèrè bá kọ̀ tí ò jẹ́, where do you get the results?
Daddy, that is deep.
Tí n bá gbà ẹ́ nímọ̀ràn tó bá kọ̀ tó gbà, what will be the result? So thank you.
Oh, Daddy, I'm so happy.
I want to see you in that new uniform. I want to see how you're going to look like.
Daddy, I can't wait.
Oh, I remember when I was promoted.
Oh, yeah.
Mami, gbogbo nǹkan tí ẹ lẹ́ nílò ni mo bá yín lọ́wọ́ ẹ̀.
Èyí kọ̀ mí kúkú ìnáwó o. Ah, ìnáwó ní tán wọ̀ ẹ́ o.
Àmín.
Wàá máa rí ṣe láṣẹ Ọlọ́run.
Àmín.
Ṣé ọkọ mi máa tọ́jú wọ náà. Ẹbí ò ní pa ẹ́.
Àmín ma.
Ẹ̀yìn ọkọ mi.
Yes ma.
Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan ṣe pàtàkì tó yẹ kémi àti ẹ jọ sọ. Ọ̀rọ̀ náà dẹ̀ wúwo, ó ń gbé mi lẹ́mìí sókè díẹ̀.
Mami, ẹ̀yin àgbà náà lẹ ní ọ̀rọ̀ òní tóbi títí ká fọ̀bẹ bù, ìpè ẹnu la máa fi sọ. Ẹ ìdí ẹ̀ tá a ṣe jókòó náà ni pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ kí n lè gbọ́. Mo ń gbọ́ yín mà.
Kò sí ọ̀rọ̀ méjì tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ tó kọjá ọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe yìí. Ah, ẹ̀rù ń bà mí. Àwọn ìròyìn tá à ń gbọ́, ọkọ̀ epo dànù ní ọ̀tún, ọkọ̀ epo dànù lósì, ó dànù lọ́la, ó ń jẹ́ káyà mi máa já. Ó dẹ̀ mọ̀ pé ìwọ nìkan iná ni lọ́wọ́ mi. Ọlọ́run má jẹ́ ara burú.
Àbíamọ tòótọ́, ẹ wo màmí, ẹ fi ọkàn ara yín balẹ̀. Ṣe rí, kò ní séwu lóko lóńgẹ àfi gìrà parọ́. Ẹ àdúrà ní kẹ́yìn máa ṣe fẹ́mi. Ṣe rí, tẹ́ ẹ bá ti ń sùn, tẹ́ ẹ bá ń jí láàárọ̀ báyìí, ẹ máa ṣàdúrà fún mi. Tó bá jọ̀sán, ẹ ṣàdúrà. Tó bá jálẹ̀ lẹ rántí Ayọ̀mídé yín, ẹ fi àdúrà ràn mí lọ́wọ́. Tí àdúrà yín bá ti ń gbà lórí èmi, tọ́lọ́run dẹ̀ wà pẹ̀lú mi, ẹ wo in tó bá wo oníkálukú kó fẹnu wọn sọ lé tó kù, kò sí nǹkan kan tó máa ṣe.
Níta àdúrà, ìwọ náà mọ̀ pé mò ń gbà. Mò ń gbà. Tí mi bá gbàdúrà fún ẹ, iṣẹ́ wo ni mo gbà? Mo dẹ̀ mọ̀ pé àdúrà mi ń gbà, á dẹ̀ tún máa gbà náà ni. Nǹkan ò ní ṣe ẹ́, ò ní kọsẹ̀ lágbára Ọlọ́run. Bó bá ṣe ń lọ rí bẹ́ẹ̀ náà ló máa máa bọ̀ rí lágbára Ọlọ́run. Kárí ọkọ mi.
Ẹ màmí, nípa ọ̀rọ̀ owó lẹ́yìn, tó bá ti dín ní parí oṣù tí mo bá ṣe ń gba sálárì, máa kó wá fún yín láti jẹ́ kẹ́ fi sanwó lé tẹ̀sán. Yes ma. Then màmí, kó tó dìgbà yẹn, ẹ gbà. Ẹ sì máa fi lé wa nǹkan rà.
Èyí, Ayọ̀mídé. Ah, ò ṣe ọkọ mi. Ọmọ á ṣe fún wọn náà jẹ o. Ọmọ á dùn ẹ́ nínú o. Bó bá ṣe ń tọwọ́ bàpò báyìí, owó ni wàá máa mú jáde. Ọwọ́ ẹ̀ ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín.
Orí tó wọlé yẹn, ó tiẹ̀ ṣe pàtàkì. Mo mọ̀ pé tó bá fi máa dìwò yí ọ̀la sọ́tún lálẹ́ sìn, Agent yẹn á bẹ̀rẹ̀ sí pé.
Ẹ kàn fọkàn balẹ̀, tèmi náà bá ṣe ń gbà báyìí máa kó wá fún yín. Ṣe ti gbọ́ mà? Ẹ báwo wá ní iṣẹ́ ń gbúrò yá bù?
Mo gbúrò ẹ, mo tiẹ̀ sì dọ́dọ̀ ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Nígbà mo wá débẹ̀, mo bá béèrè ààbò, wọn ló ti lọ oko òwá jẹ. Oko òwá jẹ táàbù wá ń lọ, òun lèmi ò mọ o. Ìyá ẹ̀ náà sì kọ̀, kò ṣàlàyé.
Ẹ wo àtijẹ́ ni ẹ kọ́ ló ń ṣàánú gbogbo wa.
Àmín.
Ẹ yes ma, ẹ pẹ̀lẹ́ mà.
Ó dà.
Yeah, of course, everything according to plan. Yes, no problem. Okay, màá ṣe transfer yẹn sìn. 800,000. Okay, soon. Yeah, Damilare, báwo ni? You're ready, right? Yeah, gba báàgì. Wọ́n gbé lọ sí Ògúngbadé Secondary School. Àwọn guys kan wà ń bẹ wọ́n dúró díẹ̀ sí. Wà fún wọn báàgì yìí. Àwọn náà máa fún ẹ ní another bag. Pick up la máa ń pè, ṣùgbọ́n mi.
Okay.
Now listen carefully. Ṣòrí àti bag tí mo fún ẹ yìí o àti èyí tó máa pick up. Mo ò fẹ́ jẹ́ kó wọnú ẹ̀ rárá. O ò gbọ́dọ̀ mọ content tó wà nínú ẹ̀.
Okay, mo ní ṣe.
O sure?
Mo ní wọnú ẹ̀.
Can I trust you?
Sure.
Okay, no problem, bro. Eh? Lọ kó padà yín sí.
Ayé mi, ayé mi o. Ó dọ̀wọ́ Elédùmarè bàbá. Ó dọ̀wọ́ rẹ̀. Kí má ṣe ṣìṣe láyé tí mo wá. Máa jẹ́ ń ṣiṣẹ́. Kiri bá ti ṣe kí rọ́nà gbégbá o. Dá mi, dá mi, dá mi láre. Bàbá dá mi láre. Dá mi, dá mi, dá mi láre. Bàbá dá mi láre. Bàbá dá, dá, bàbá dá mi láre. Bàbá dá, dá o. Bàbá dá mi láre. Ẹ̀yin òbí, ẹ tẹ́tí gbọ́. Ẹ tẹ́tí gbọ́rọ̀ ọmọ yín o. Ẹ má ṣe fìjà tọmọ ká. Ẹ má ṣe because ẹ má ṣe. Tẹ́ni méjì bá ń jà, koríko ló máa foríko. You know, united we stand, divided we fall. Yeah. Látúbọ̀ tán ayé mi bàbá. Olódùmarè o. Dákun dá mi láre bàbá. Dá mi láre, dá mi láre bàbá, dá mi láre. Dá mi, dá mi, dá mi láre. Bàbá dá mi láre. Bàbá dá, dá, bàbá dá mi láre. Bàbá dá, dá o. Bàbá dá mi láre.
Confirmed.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Àbírú wàhálà ò lélẹ̀? Ẹ dúró náà, tí ó bá jẹ́ pé mo smart, bí wọn bá máa ṣe pa ọ̀tá mi nìyẹn. Àbí Zico ló set me up? Kò lè jẹ́ Zico jàre. Báwo ló ṣe máa set me up? Ẹni tó ń fún mi lówó, tó ń fún mi lóúnjẹ. In fact, wọn bá ti pa mí, òun náà ni ò jẹ́ kó pa mí. Ó ṣe máa tún rán yàn kó wá. Kí ló tiẹ̀ wá wà nù báàgì tí mo gbé lọ́kàn? Kí ló tún wà nù ilé tí mo gbà torí Ọlọ́run? Zico dẹ̀ ní kí n má ṣí báàgì o. Èmi máa ṣí báàgì ẹ̀, máa rí nǹkan tó wà nù ẹ̀. Báwo náà ṣe máa ní kí èèyàn máa ṣí báàgì tí ó dẹ̀ mọ nǹkan tí ó lọ. Owó, ìbọn, mo dáràn. Bírú wàhálà wo lélẹ̀? Ẹ kó má jẹ́ pé Zico rò pé ẹran rírọ̀ ni mí. Èmi gan máa le ju gbogbo nǹkan tó ń rò lọ. Zico máa mọ irú èèyàn tí mo jẹ́. Á mọ irú èèyàn tí mo jẹ́.
Dámiláre, so láyà láti nàbọ̀ sí èmi Zico. O ní àyà láti nàbọ̀ sí èmi Zico. Á jẹ́ pé o ti ṣí báàgì rẹ̀ tí mọ nǹkan tó wà nínú ẹ̀ nìyẹn.
Zico, ṣégbà tó ṣoore fún mi, ó sọ fún mi pé ó fẹ́ pa mí ni? Mo rò pé ó fẹ́ ràn mí lọ́wọ́ ni. Ó wá rán mi níṣẹ́ ikú. Ó fẹ́ waste mi fáwọn family mi. Ọlọ́run ní kí mi náà smart. Ò bá kàn waste mi dànù, bọ̀ kó tó waste mi, èmi gan ni màá kọ́kọ́ pa ẹ́ dànù.
Surprise, surprise.
Drop your gun. Drop it!
Dámiláre, nice one. Sórí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, òun ló ń pè ní test. Get? Mo fún ẹ ní test ni, result ẹ dẹ̀ ti jáde, ó pass. Congratulations. Dámiláre, wò mí dáadáa. Ṣọ́ra ayé tá a wà yìí, àwọn èèyàn máa ń wà fúnra wọn ni. Sórí tí dókítà kan bá wà tó bá ní problem, àwọn dókítà máa dúró fún un. Right? Tí lọ́ọ̀yà kan bá wà tó bá ní problem, àwọn lọ́ọ̀yà máa dúró fún un. Tọ́lọ́pàá bá ní problem, àwọn ọlọ́pàá, and so on and so forth. Kí ni mo ń try láti sọ? Ṣòrọ́jọ́ the first day tí mo rí ẹ tó mú ẹ mọ́lẹ̀ tó fẹ́ pa ẹ and all those things, why tí mo fi dúró fún ẹ ni pé olè lèmi náà. Èmi ló pè ní Zico. Olè ni mí, assassin ni mí, kidnapper ni mí. Anything tó bá ti mówó wá lèmi ń ṣe. I'm a complete businessman. Forget. Damilare, welcome. O pass. Now take a look at that man. Nero lórúkọ ẹ̀, okay? This perfect gentleman behind me, òun là ń pè ní bouncer. Ẹ̀sùn wa rí èyí tí wọ́n ń bí Ìbàdàn lórúkọ ẹ̀. You understand? Welcome to the club. Máa sọ ẹ́ dolówó. Ẹ̀yin guys, ẹ welcome Damilare officially. Now, Damilare, gbọ́ mi. Àtẹ̀nílọ tó ti dólè, tó ti dám rọ́bà, ó ti wọnú ọlá. Ìyà ò dẹ̀ jẹ́ tiẹ̀ mọ́. I promise you that, okay? Hey guys, I entertain them, man. Yeah.
Congratulations.
Tell him what's up. Tell him what's up.
The new Inspector of Police, Semilore.
Yes, sir.
On behalf of the Commissioner of Police, I welcome you back after 21 days leave.
Ẹ ṣé gan, sir. And thank you so much for your support, sir.
At the same time, I want to congratulate you for your new promotion as an Inspector of Police.
Thank you, sir.
You're welcome. Ìgbà tó wà ní leave,
Yes, sir.
mo ní nǹkan tó ń agitate mind mi tó dẹ̀ fún mi ní problem, and I know you are in position.
To alleviate that problem for me in this office.
What is the problem, sir?
Thank you. Ṣé mi lọ?
Yes, sir.
Ṣé kò lè rántí àwọn boys kan tó ń pè ní Pọ́ǹchì wọn àtàwọn guys ẹ̀?
Very well, sir.
Àwọn boys adigunjalè tó máa ń mú, tó máa ń jùlẹ̀, tó máa ń mú, tó máa ń jùlẹ̀ yẹn. Issue wọn ti the talk of the town. People believes àwọn àtàjọ ọlọ́pàá làwọn fún wọn ní support. Pé àwa là ń jẹ́ kọ́ mọ́ rò pé wọ́n ní agbára kankan. Because tá a bá mú wọn, wọ́n jù wọ́n lẹ̀. Wọ́n tá a kọ́ là ń jù wọ́n lẹ̀. Tí wọ́n bá ní lọ́ọ̀yà tó sound, tí wọ́n dẹ̀ rí defend, kò sí tá a fẹ́ ṣe sí. But this time around, mo rí i pé the best thing for us ni pé ká rí i pé a mú wọn pẹ̀lú n tó jẹ́ àṣírí gidi tí wọ́n fi mọ̀ pé lóòótọ́ náà ṣiṣẹ́ yẹn. And mo believe pé wọ́n ló lè ṣiṣẹ́ yẹn fún mi. To get them apprehended as soon as possible, in as much as you are still in this station.
Thank you so much, sir, for believing in me. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé níwọ̀n ìgbà tí mo ti resume padà sẹ́nu iṣẹ́ yìí, òjò ẹ̀sìn Pọ̀nchè àtàwọn gáǹgẹ̀ tó ṣú ó ṣetán àti rò. Kámúrò ẹkùn ká fi lájá lọ́wọ́, ọ̀rọ̀ tí ò lè wọ̀ ni. Sir, ẹ fún mi ní 72 hours to capture them.
72 hours?
Yes, sir.
And that's 3 days.
Yes, sir, 3 days.
And for your information, you must report at the officer's mess this afternoon, 2 p.m.
No problem, sir.
Where the area commander will decorate you as a new inspector of police.
Yes, sir.
Permission granted.
Thank you so much, sir. Thank you, sir.
You're welcome.
Yes, sir.
Yeah, mo ti jẹ ilé ìgbà. Owó rẹ̀. Ọ̀nà wo wá? Èmi ti jẹ owó ilé yìí. Owó ìwà nìyẹn. Kí ni?
Ọ̀gbẹ́ni lè ti jẹ ẹjọ́.
Ajá red agba yìí, brother, a máa jẹṣẹ́ yẹn mọ́lé lálẹ́ wàhálà for tonight. Gbéra, kì í mọ̀ ṣeré.
Oya.
Hands up! Hands up! If you move, I break your head. Stand there! Stay where you are. You move, I break your head.
Your hands up!
Bàbá yẹkúyẹkú báyìí ni wọ́n ń pè lọ́yẹ̀kú, bàbá yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ ni wọ́n ń pè lọ́yẹ̀. Arọ wọn ò ṣe gbá lójú, ara ara wọn ò ṣe kì mọ́lẹ̀.
Ẹ̀yin báwo? Níbo?
Gbéra.
Wá, lọ check in ilé. Bá a fẹ́ ọmọ lójú àríran, bá a fa ọmọ lẹ́sẹ̀ àrìn, òòjọ́ lóró náà múgi, òòjọ́ làṣẹ ẹ̀tọ́ múlẹ̀. Ó yá, ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀rẹ̀rẹ̀ máa wọ́ bọ̀. Hands up. Ṣòro kó gbọ́n ni. Hands up! You're under arrest.
If you mess up, you die. Canada.
Inspector Ṣẹ́mi.
Yes, sir.
Wọ́n ní bí eégún ẹni bá jó orí, orí àwọn ẹ̀yà ọlọ́pàá ẹ̀. I want to appreciate you for a job well done in apprehending Ponche and his boys.
Thank you so much, sir.
Meanwhile, your success is not far-fetched. Wọn kì í bí ọmọ oníṣòwò ewúrẹ́ kó lọ sọ àgùntàn láti lọ jẹ. Your father, when he was a police officer, was a dynamic officer. A man that has left a legacy that is yet to be surpassed by any other officer till today.
Thank you so much, sir.
So I am not surprised. I want to congratulate you once again.
Thank you, sir. Sir, mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbígba iṣẹ́ mi gẹ́gẹ́ bí ọlọ́pàá, mo wá láti wá tọwọ́ ìwà ìbàjẹ́ tó ti di bárakú nílùú ìbòlẹ̀ ni. Àti wípé mo fẹ́ kí àwa ọlọ́pàá ká jẹ́ ìkan nínú àwọn ọlọ́pàá tó ṣe fi gbọ̀ngàn láwùjọ gbogbo àgbáyé, sir.
That's good.
Yes, sir.
I trust you.
Yes, sir.
We live up to expectation.
May God help me, sir.
You're welcome.
Sir, if you permit me, sir, I have to go back to my office, sir. Mo láwọn files kan tó yẹ kí n attend sí lórí table mi.
You are free.
Thank you, sir. And if there's anything, sir, please do not hesitate to let me know, sir.
You're welcome.
All right, sir. Thank you, sir.
Relax.
Yes, sir.
All right.
Àwọn ẹ̀kọ́ wà nílé ayé yìí, ọwọ́ àṣìṣẹ́ kù ni wọn ò ráyè fàájì.
Na so, number one.
Ẹ understand? But àwa ẹ bá ṣe wà yìí, bá ṣe ń ṣiṣẹ́ bá ń gbowó, a máa máa ṣe fàájì ni. Ẹ gbogbo fàájì ni ẹ jẹ́ àṣepa. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, chicken náà ń yí látà báyìí ni. Very soon wọ́n á kó gbogbo ẹ̀ wọlé.
Number one.
Ó ti yé yín. Ẹ ṣe fàájì lọ, kò sí problem.
Aṣíwájú.
Kò fàájì lọ, owó yẹn pọ̀, owó yẹn pọ̀ gan. Ẹ ṣe fàájì lọ.
Number one.
Ee! Ayé rè ee!
Ọ̀mẹ́kùn ló yẹ. Baddest.
Ee!
Bàgbàlagbà.
O
Baddest. Ọ̀mẹ́kùn ló yẹ.
Ọ̀gá.
Ọ̀mẹ́kùn ló yẹ.
Ó mọ orin ìbàjẹ́. Ayọ̀mídé, Ọlọ́run, ó mọ orin gan.
Havana.
Wá! Olórí burúkú wọn ló wà bẹ́ẹ̀ mọ́lẹ̀ sí kan wá. Ayọ̀mídé is in the house, in the building. Ó yá, mú wa.
Ah, Siko, ta ló ń wò jẹ́
Kí n mọ bó ṣe ń lọ, kí ló ń ṣẹlẹ̀?
Ah, o ọ̀rẹ́, má bínú, má bínú sí mi. Ṣòrí lẹ́yìn ọjọ́ 3, iṣẹ́ yẹn pọ̀ gan, ó dẹ̀ ń wọnú ara wọn àbí A busy gan ni.
Na so, bàbá.
Mo bá ti introduce ẹ̀ sí ẹ. Right, ọmọ mi tuntun ni, ọmọ mi tó ṣẹ̀ṣẹ̀ join gang, Dámiláre lórúkọ ẹ̀. Dámiláre, ṣòro ẹni tó ń wò yìí, Ayọ̀mídé ló ń pè, pàdí mi ni o láti ilẹ̀. Ṣorí iṣẹ́ olè tá à ń ṣe yìí, iṣẹ́ olè tá à ń ṣe yìí, senator ni o. Kí senator. Lórí burúkú ni ẹ.
Báwo ni ṣe wà pa?
Mẹ́rin tó jókòó sẹ́gbẹ̀ẹ́ ni ó dàbí senator nínú iṣẹ́ yìí.
Pé wà nìyẹn.
Ọ̀nàrẹ́bù ńlá ni.
Bàbá kò lè tí mọ̀ pé èèyàn márùn tán lè pín sí mẹ́ta mẹ́ta ni. Ah, olú ayé tiwa nìyẹn.
Kò mọ̀, kò mọ̀.
Àbínà ẹ̀ Ziko, ọ̀rọ̀ wa o, ẹ̀ ìrádẹ́ wà létí ọpọ́n fa.
Ṣé o mọ̀ pé di fàájì la wà yìí? Ṣé ó urgent bẹ́ẹ̀ yẹn ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin guys, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ fún wa ní one leg. Ẹ gbọ́, padà wá later.
Number one.
Ẹ fún wa one leg.
Àgbáyé. Nothing do you. Baddest.
Sí wàhálà, aṣọ àríra kí tó lọ.
Baddest.
Sí wàhálà. Ọ̀rẹ́ mi, iṣẹ́ ńlá kan ni mo mú wá fún ẹ. Mo dẹ̀ mọ̀ pé ẹja ńlá ni ìwọ náà ló dẹ̀ tó gbé ẹja ńlá lódò.
Wàá ṣeré, wàá ṣeré, Yọmi. Ìwọ náà mọ̀ pé Ziko ńlá ńlá ni mí. Mi ò láì kó kéré, ńlá ńlá ni. Iṣẹ́ ńlá máa ṣe ìjẹ́ ń gbọ́n pa ẹ̀.
Ẹ sórí, kí n tó kúrò níbí báyìí, gbogbo information nípa iṣẹ́ yẹn pátápátá máa fún ẹ. Ṣó ti yẹ? Ah, má bínú jọ, excuse me. Ẹ ló màmí.
Ẹ ọkọ mi.
Ẹ rà mà.
Ayọ̀mídé, ọmọ Ìgbàlájọbí, ọmọ ológun dúdú, ọmọ àrídìí ògo ológun, ọmọ bá a kí baba ìjà ni, bá a kí baba ìjà ni, ọmọ tìjàtìjà làwọn bàbá yín bá kiri.
Màámi, mo pé tẹ́ bá ti fẹ́ gba nǹkan lọ́wọ́ mi lẹ máa ń kí mi bẹ́ẹ̀. Kí lẹ fẹ́?
Kò sì wá sí nǹkan kan o. Ọkàn ẹ̀ kàn fà mí náà ni. Bẹ́ẹ̀ ni. Níbo ló wá wà báyìí?
Ẹ Port Harcourt ni mo wà báyìí o.
Port Harcourt?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé yẹn ò wá jìnnà jù báyìí? Àkúkú rí tajé ṣe lágbára Ọlọ́run. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Ẹlẹ́dàá mi á máa sìn ẹ́ lọ láyọ̀, á máa sìn ẹ́ bọ̀ láyọ̀. Ìkọ́ ìkíjò lẹ́sẹ̀. Láṣẹ Ọlọ́run, ẹlẹ́dàá mi á máa bá mi sìn ẹ́ lọ, á máa sìn ẹ́ bọ̀. Ìgbà wo lo wá fẹ́ dé báyìí? Ó dáa. Ẹ tó bá ti wá ń dé, jọ yọjú sí mi. Àárò ẹ̀ ń sọ mí. Kò burú. Ó dáa, mo ti gbọ́. Ẹ̀ á rí tajé jẹun, wàá rí tajé ṣe lágbára Ọlọ́run. Ó kárí ọkọ mi. Wàá ṣe jẹ́jẹ́ o. Ah, ah. Ó dáa, wàá dé láyọ̀. Ó dàbọ̀.
Ó dà mà. Yes ma. Ó dà mà. Ok, máa pè yín.
Port Harcourt.
Mọ̀ sí mi ló pè yẹn. Ẹ kò sí wàhálà. Ẹ bí mo ṣe sọ̀rọ̀ sórí gbogbo information nípa iṣẹ́ yẹn, everything, èmi á download ẹ̀fẹ̀ kó tó di pé mo kúrò níbí báyìí. Jọ, please.
Ayọ̀mídé, mo trust ẹ gan. Orí gbogbo nǹkan tí wọ́n máa mú wá, first class ni. Everything nípa ẹ̀ first class ni.
Ó yẹ kó jẹ́ ni.
So nǹkan tó máa ṣẹlẹ̀ ń sì fi information lẹ́nu ọjà bẹ̀rẹ̀ fàájì ká continue fàájì.
Ẹ kò sí wàhálà, àjọ ń gbẹ̀nẹ́ sí tó sọ wọlé.
Inú mi ń dùn gan lé ní.
Oh, àṣírí ló wà. Ó mà dá kí n máa farabalẹ̀ wá nǹkan wọn. Oh, come in. Ah, Chief, bóò ni?
Just keep your greeting.
Ah,
Mo wá report ọ̀rọ̀ bàtàbàtà fún ẹ wípé àwọn olè gba ₦5 million lọ́wọ́ mi, ò rí nǹkan kan ṣe sí. Ẹ jẹ́jẹ́ tètè tí kékeré pẹ́ ká àròkó òru àwọn olè báyìí, torí pé tí wọ́n bá dàgbà tán, báwo lápá yín ó ṣe ká wọn?
àkọlé chief, but mo fẹ́ assure yín pé a máa get them arrested. Ẹ fọkàn balẹ̀.
Ṣé n tẹ́ ń sọ fún mi ni wípé ọwọ́ yín máa tó tẹ̀ wọ́n?
Definitely a máa mú wọn. Kò sólè tó máa jà ní ìlú yìí tá à ní mú. Ẹ fọkàn balẹ̀. Ṣé torí ẹ̀rọ mo fi wá kí n tẹ̀ dá mi lóhùn?
Ṣé kò tó torí? We are talking about ₦5 million. Ṣé tí irú owó yìí ò bá sowó mi ń sìn, ó mọ̀ kó ti di gbèsè sí mi lọ́rùn ni?
Ẹ fọkàn balẹ̀ sẹ́, a máa mú wọn, a gba owó lọ́wọ́ wọn, àdẹ́gbẹ̀yìn lọ́wọ́ ló bá tán.
Mi ò tiẹ̀ wá sọ̀rọ̀ nípa owó mọ́ báyìí. Bẹ́ẹ̀ sì máa máwọn Gẹ̀ẹ́sì yẹn ń ló jẹ mí lógún. Táwọn aráàlú tí wọ́n ó fi fẹ̀dọ̀ lórí òróǹro tí wọ́n ó fi lè sun àsùnforílẹ̀sùn ká.
It's alright, chief. Mo fún yín lọ́kàn balẹ̀ pé a máa mú wọn. Ṣé mo máa pé ọ̀gá rẹ̀?
No problem, máa wá.
We will arrest them. Ṣe ti gbé fọkàn balẹ̀? Ẹ máa ń bínú gan ṣá.
Ìbínú, mo máa ń bínú, mi ò sì ní bínú. Tí mo bá sì ń bínú, mi ò mẹ́ni kankan.
Jẹ́ kí n náwó síbi ẹ fi gba owó mi.
₦5 million là ń sọ̀rọ̀ ẹ̀.
Tó bá pé junior officer bá wà níbẹ̀ ẹ wọ́ mi nìyẹn ṣá.
Màá tó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ah, ìbá wọ́ yín.
Ẹ́
Tọ́fíìsì lé wa, àgbàdé jẹ́ ni.
Kí lẹ wá sí?
Wà pẹ́ lẹ́yìn káńtà.
Bínú bá ti ń bí mi, mi ò mẹ́ni kan.
Ó léwu, ọjọ́ orí la mọ̀ ẹ́ lá o, ó léwu.
Ìpilẹ̀ṣẹ̀ ayé, ayé mi, ayé mi o. Ó dọ̀wọ́ Elédùmarè bàbá.
Ẹ listen up.
Ó dọ̀wọ́ rẹ̀ kí má ṣe ṣìṣe láyé tí.
Ṣẹ̀rí operation tó wà nílẹ̀ yìí, ó wà very easy, ó dẹ̀ tún wà very very difficult. Gbogbo yẹn lè mọ̀ pé target wa ní honourable. Wá sanwó gidi fún operation yìí o. Owó gidi lọ́sàn-án. Ṣẹ̀rí tẹ̀ ń wò yìí. Ilé yìí is more like a guest house. Òun honourable máa ń wá anytime tó bá ti wá láti Abuja. Ọmọ tó bá ní àwọn meeting kan, wọ́n fẹ́ ṣayé pẹ̀lú àwọn tí wọ́n gbóbìnrin and everything. Ilé tó máa ń wà rẹ̀. So ọ̀la honourable máa wà nílé. But there's a problem. Láti pa honourable ó wà very easy. But láti penetrate wọnú bí ká tó wá jáde without any problem, kò sure. I will tell you the reason. Ṣẹ̀rí lẹ́yìn guest house yìí níbí, army barrack ló wà ń bẹ̀. Army barrack. Very big military barrack ló wà ń bẹ̀. Ṣé wá rí two buildings away, that's here, away from the building tí guest house honourable, this is a police division. Kò ń ṣe police station o. It's a division. Kò dẹ̀ sí anyhow tá a máa lọ fún operation báyìí.
For safety, tá à ní yìnbọn. Now, tá bá ní pé a succeed láti pa honourable Ajade, we have two enemies to face. A ní láti face army, a dẹ̀ ní láti face ọlọ́pàá tí ò ní easy. Èmi dẹ̀ ní reputation láti protect, so kọ́tẹ́mi ti make up mind mi láti ṣe ni pé màá transfer owó tó ti fún wa fún iṣẹ́ yìí, màá transfer ẹ̀ padà.
Aṣíwájú, ẹ má gbé yẹn wá, ẹ̀yin là wá tẹ̀lé, kẹ́ni ṣókà wá tẹ̀lé yín lẹ́yìn ni a máa lọ ṣiṣẹ́ eléyìí o. Ẹ gbàgbé bàbá, ẹnì ṣókà tẹ̀lé yín.
Ẹ boss, tí ẹ bá ní sọ pé mo yá jújù, mo bá sọ pé kẹ́ jẹ́ ká lọ fún operation yìí. And beside gan, nǹkan tá à ń rò nípa operation ipò máa le, ó dẹ̀ lè soft o, ó lè má le tó nǹkan tá à ń rò.
Nero, kí ló feel?
Baba, na your own thing I go follow. Láti níbẹ̀ yẹn ò secure. The divisional station tó wà ń bẹ̀ and the army barrack. Baba, mo open the job for now. Due to your name, as you have said.
Bouncer, kí ni wọ́n feel?
Number one, as for the security purpose, Baba, for say mo bone the job. Yeah, for safety, Baba, mo just bone the job.
Okay. Ayé democracy la wà, right? So a máa dìbò lórí topic yìí ni. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ ká lọ fún operation yẹn, náwó sókè. Èèyàn méjì. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ ká lọ fún operation yẹn, náwó sókè. Two two. Okay, as the leader, mi gan ní right láti vote. Mo dẹ̀ vote pé a máa lọ fún operation. That's why. So guys, get set. Okay. Ẹ gbọ́ mi, ibi táwọn wí láti dé yìí, mo fẹ́ jẹ́ kí gbogbo yín follow instructions mi as briefed. Mi ò fẹ́ jẹ́ ká ṣe mistake. We have to be very very careful, okay? So once we start, please, I repeat, mo ò fẹ́ jẹ́ ká ṣe mistake, okay?
Yes, boss.
All right, boss, kò ní sí ewu, ẹ fọkàn balẹ̀, ẹ fi mí sàn mí ni.
I don't understand. So minute tó ń sọ kò sí nínú strategy mi now.
Aṣíwájú.
Why they cross the order, boss? Me I follow am.
No, relax. Listen.
Imagine. Ẹ wò ó, tẹ́ bá ti ṣe tán àti pé kájọ darapọ̀, àwọn méjì náà ti tó o. A kàn máa káwọn tó kù mọ́ra ni. Báwo lèèyàn kan ṣe máa pera ẹ̀ ní leader of the house tá a máa fún wa ní problem tó yẹ pé àṣẹ tó bá pa náà kò sẹ́ni tó lè yí lọ́wọ́ padà? Exactly. Ẹ kò sí problem, èmi náà wà l'Ábùjá lọ́la. Ẹ màá wà l'Ábùjá. That's the best option. Bá a ṣe máa ṣe náà nìyẹn. Láti bọ̀.
Honorable, ikú lorúkọ mi. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀, and that's why I'm here.
Owó ẹ̀mí tèmi. Ẹ but báwo ló ṣe wọlé? Ẹ ká tẹ̀ fìyẹ́lẹ̀ ẹ èlò náà fún ẹ kí n dá padà fún ẹ.
Honorable, this is not the time for negotiation.
Ah, ah, ah. Kí ló rò pọ́n fi ń pè mí l'honourable? Àwa náà láwọn boys bíi tiẹ̀ táwa náà ránṣẹ́. Wo èlò náà fún ẹ kó jẹ́ ká pòǹdà káwa náà sọ di double. Wọ́n yóò tiẹ̀ tún máa wúlò fúnjọba tiwa.
Honorable, kò sẹ́ni tá a gbowó ẹ̀mí ẹ̀ tó survive ẹ̀.
Tó ti mọ sharp shooter, Dámiláre sharp shooter. Tó ti mọ sharp shooter, èmi gangan ni sharp shooter. Ìmí níbọn ò tó bá wọlé. Tó ti mọ sharp shooter, Dámiláre sharp shooter. Sharp shooter, èmi gangan ni sharp shooter. Má yìnyẹn níbọn ò wá wọlé. Tó ti mọ sharp shooter, Dámiláre sharp shooter.
Start this car, start this car!
Tó ti mọ sharp shooter, èmi gangan ni sharp shooter. Mímí níbọn ò tó bá wọlé. Tó ti mọ sharp shooter, Dámiláre sharp shooter.
Dámiláre,
Sharp shooter.
Ó jọ mí lójú gan. Kò wá ń ṣèmi nìkan ló jọ lójú. Ó jọ gbogbo àwọn guys lójú. So this is the point, okay? Ṣòro, máa fún ẹ ní 2.5 million. ₦2.5 million nínú owó tó sọ fún wa fún operation yẹn. And I would advise, mo fẹ́ kó ṣe account, kò ní savings, but you understand, ṣòrí láyé tá a wà yìí, kò síṣẹ́ kan tó lọ títí o. Life is not all about ká gbóbìnrin, ká jayé. At times ó máa ń dà ká fi eléyìí náà sí. So get nǹkan tí mò ń sọ? So mo fẹ́ kó impress me. So far you've impressed me, mo tún fẹ́ kó impress me sí. Ṣùgbọ́n then as at fún ti operation yẹn, ìtútù pa lọ́jọ́ yẹn, it's still a mystery. Kò tí yé mi, nítorí èmi gan ti jáde fúnra mi. Ó dẹ̀ sọ fún mi pé irú oògùn bẹ́ẹ̀ yẹn ò sí mọ́. Understand nǹkan tí mò ń sọ? Wọ́n ní irú oògùn yẹn ò sí mọ́. Now tell me, báwo ló ṣe ṣe? Ibo ló ti ṣe? I want to know.
Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe nínú ayé mi, torí tí ò bá sí tiyín, bóyá wọ́n máa ti pọ̀ tá mi dànù. Èmi náà wà ní ilé ni, èmi gan ti wà òkè láyé ara mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ bọ̀yìn náà lẹ́ni ọmọkùnrin ò gbọ́dọ̀ sùn.
Sure.
Kéèyàn máa move lójoojúmọ́. Èmi náà dúró, mo ṣáà ń wá bí mi náà ṣe máa ní lọ síwájú ní iṣẹ́ ni. Ilé ni adìẹ ò ti níyì, adìẹ lè máa gbéraga níwájú yín torí aṣíwájú lẹ jẹ́ fún wa. But táwọn kan bá dé gbòòrò, àmọ́ wọ́ọ̀tù wa, àdẹ̀mọ nǹkan tá a lè ṣe, wọ́n á gbọ́dọ̀ gbéraga níwájú yín.
Wow, ilé la ti mọ ìyá ara wa. Ọ̀rọ̀ ilé la ti mọ ìyá ara wa, nice one. Ọjọ́ rò tí tó, ọjọ́ rò tí tó. Dámiláre, ìjọ mọ̀ pé gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí, ó tó wá jẹ́ kí n like ẹ mọ́. Mo ń like ẹ sí ni o. Ṣọmọ why mo like ọmọkùnrin wa kọ́ ní secret? I love people that are very, very secretive, nítorí èmi gan tó ń wò yìí, mo are very, very secretive. Mo ń jẹ́ káwọn èèyàn mọ next move mi àbí next plan, okay? But nǹkan tí mo kàn lè sọ fún ẹ tó dẹ̀ dá mi lójú ni pé ọjọ́ ọ̀rọ̀ yẹn ń bọ̀. Tó dẹ̀ rí gbogbo ọ̀rọ̀ tó yẹ kí n mọ̀, gbogbo ẹ̀ náà la máa sọ.
Sure, bàbá.
For real, ó mọ̀.
Sure.
Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀.
Sí wàhálà, bàbá.
Please, anything tó bá fẹ́, anything tó bá fẹ́ on me.
I trust you, bàbá.
Tó bá fóbìnrin gan, máa ní kọ́ máa kó wọn wọlé.
Mo jẹ́rìí.
Okay, ṣe fàájì rẹ. I like you, I like you. Cheers, cheers. Ẹ ṣọ́rẹ́ Ayọ̀mídé, bó ṣe ń ro ọ̀rọ̀ Dámiláre lèmi náà ṣe ń ro. Ìtútíbọ̀ yẹn pa yàtọ̀, oògùn yẹn ti pọ̀ jù. Kò yé mi mọ́ ibi tó ti rí oògùn yẹn, kò yé mi rárá rárá. Ó sọ àti bá try láti find out látọ̀dọ̀ ẹnu ẹ̀ pé bó ló ti ṣoògùn yìí àbí one or two things, ó máa ń dọ̀jọ̀ wọn question yẹn. Ó mọ̀ kéèyàn máa ṣe báyìí, kéèyàn máa ṣe báyìí, kò fẹ́ sọ fún mi. It's funny.
Wo ọ̀rẹ́, má lọ rí ọ̀rọ̀ Dámiláre gẹ́gẹ́ bí ìfà. Ah, sórí bọ̀bọ̀ yẹn, mi ti sọ pé jẹ́ ká yọ owó ẹ̀ láwo. Ah, kì í ṣèyàn gidi. Ebe mi lèmi máa ń rí, mo máa ń ṣọ̀nà, máa ń ṣọyàn, mo kàn máa ń wò ó bóyá máa ń ṣe máa kó gbà. Kì í ṣèyàn tó yẹ kó máa bá ẹ wà gbàbí ṣe é fún ẹ.
Ayọ̀mídé, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. O ti gbàgbé pé mi ló ń pè ní Zico ni. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Dámiláre awojú tèmi, wọn ò tí bí yàrá ya ẹ̀. Dámiláre awojú tèmi, wọn ò bí ya ẹ̀dá bọ́ọ̀lù ẹ̀dá ojú mi. Ah, ó mọ̀ náà, Ayọ̀mídé, ó mọ̀ náà. But Ayọ̀mídé, to think of it, eh? Ó mọ̀ pé ó ní time kan, ó lọ́jọ́ kan tèmi àti Dámiláre ń sọ̀rọ̀, tó wá pa òwe kan fún mi, tó ní ilé ni something like ilé ni adìyẹ ò ti níyì or something like that. Kò dẹ̀ yé mi.
Ó sọ bẹ́ẹ̀ fún ẹ?
Yes, ó sọ bẹ́ẹ̀. Kí ló mean?
Ó dẹ̀ ń ṣe bí ọmọ kékeré. Ṣé o mọ mí ní kíyàn sọ pé ilé ládìyẹ ò ti níyì? N tó ń sọ ní pé gbogbo ohun tóun máa ń ṣe fún ẹ, tóun mọyì òun, tó bá yẹ pé ta ló ń wà, àwọn èèyàn á ti gbóríyìn fóun ju bí wọ́n ṣe ń ṣe lọ, ipe wo ò jẹ́ nǹkan kan níwájú òun. Ìmí nínú ẹni yẹn.
Náà lẹ́ni Ọmọkùnrin ò gbọ́dọ̀ sùn.
Sure.
Kéèyàn máa move lójoojúmọ́. Èmi náà dúró. Mo ṣáà ń wá bí èmi náà ṣe máa ní lọ síwájú ní iṣẹ́ ni. Ilé ni adé ò ti níyì. A dẹ̀ lè máa gbéraga níwájú yín torí aṣíwájú lẹ jẹ́ fún wa. But táwọn kan bá dé gbòòrò, àmọ́ wọ́ọ̀tù wa.
Nǹkan tó mì nìyẹn. Ah, wọn ò bí dá. Listen, wọn ò bí dá kó wojú mi. Damilare is just a boy I love. Kò gbà mí lẹ́nìtìn láti pa Damilare. But mo kàn fẹ́ kẹ́mi ẹ̀ tọwọ́ tèmi bọ́ ni now. Ó mọ̀ pé mo love boy so much. Mo fẹ́ kẹ́mi ẹ̀ tọwọ́ mi bọ́ ni.
Wò ó, tí wò bá fẹ́ kẹ́mi Dámiláre tọwọ́ tiẹ̀ bọ́, tí Dámiláre fúnra rẹ̀ bá jẹ́ kẹ́mi tiẹ̀ kó tọwọ́ òun bọ́ńkọ́, ṣé ìwọ ọmọ ẹgbẹ́ tó bá yára lògùn gbè ni? Ẹ tíṣẹ́ ikú bá tọwọ́ Dámiláre tó bá tọwọ́ tiẹ̀ wá sọ́dọ̀ tiẹ̀ ńkọ́, ọmọ pé kú ọkú nìyẹn. Ọ̀rẹ́, wake up.
Ọ̀rẹ́ mi, advice me now. Kí ni màá ṣe báyìí?
Good. Ó yẹ ṣe ń pèdè ara. Wò ó, sórí irú ọmọ tó bá máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, a máa ránṣẹ́ ni, a máa ránṣẹ́ dé tòrutòru, a máa rán sọ́run àrèmábọ̀. Tí wò bá lè pa, àwa lè ṣe kí ni ká bẹ́ẹ̀ pàdánù, kí ló wúlò fún? Yes.
Yes, èmi ló sọ̀rọ̀. Robbery? Níbo? Glory Event Center. Okay, we shall be on our way. Thank you so much. Hello, officer. Uh-huh. Kent what my boys are ready. We're going for an operation now. Okay?
Right now, okay?
Àìṣàgìrò lọ́gbẹ́, àìtàrọ̀ gidigba ló fà lálẹ́ odò. Tábà ńlá máa mú alágẹmọ lórí ewé, yóò di ewé, yóò dẹ̀ mọ́ bẹ́wé lọ. Tábà ńlá máa mú àrọ̀ gidigba lálẹ́ odò, yóò di odò, yóò dẹ̀ bódò lọ.
Bá a fẹ́ ọmọ lójú àríran, bá a fọmọ lẹ́sẹ̀ àrìn, òòjọ́ lóró náà múgi, òòjọ́ làṣẹ ẹ̀tọ́ múlẹ̀. Ọ̀gẹ́rẹ́rẹ́ ilẹ̀ máa wọ̀ bọ̀.
Ṣé mi lẹ fẹ́ mú? Ẹ lè rí mi mú. Ìwọ ti gbàgbé ni pé àánú ojú kò kí ń jẹ́ ká tọwọ́ bojú, ìbẹ̀rù ejò kí ń jẹ́ ká tọmọ ejò mọ́lẹ̀. Ẹnu ẹnu là á fi fi ẹsẹ̀ pèkúrò ojú ọ̀nà. Ìyẹ́lẹ̀ mọ̀ wò ẹ lẹ́yẹ rí.
You call the ambulance. No, it's okay, it's okay, it's okay, it's okay.
Ọ̀rẹ́ mi, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? O ti gbọ́ news kankan? Ẹ̀ẹ́, kí n farabalẹ̀ máa gbọ́ news nípa ikú ẹ̀ very soon. Ṣó wà sure? Ok, mo ń dúró, mo ń dúró, kò sí problem.
Kókó kú lọ kọ́ kárùn lọ. Bàbá, kí ló ṣẹlẹ̀?
Sọ pé
Zico, ó ti wá dá mi lójú báyìí pé o kò lè fẹ́ pa mí ni. Ó rò pé mo ò ní dé. Ọ̀tọ̀ ni nǹkan tó ń expect kò máa gbọ́. Wo, kò sí ìfún tó wà nínú òròmàdìẹ táwọn òde òkè ò mọ̀. Mo mọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń plan fún mi, bó ṣe ń set me up tó fẹ́ pa mí. Oníkèmí nìkan lọ dá kojú ogun torí kí n lè kú dànù. Wo, ìkíní ti kẹ̀bẹ̀ o, ìkejì kẹ̀bẹ̀, kó tó di pé kẹta máa ṣẹlẹ̀, ibi tó fẹ́ràn mi kàn máa rán ẹ.
Dámilọ́lẹ̀, ẹ mú ẹ̀kí, ṣé ọkọ̀ bẹ́ẹ̀ ló pe òrẹ́ ni? Èmi tí kò ní wọ́n yọ̀bọ sí. Sọ fún mi, ṣé mo dàbẹ̀ tí ìbọn lè pa ni? Tell me, ṣé mo jọ ẹni tí ìbọn lè pa lójú ẹ? Ìwọ, you are very very ungrateful. Lẹ́gbàá tí mo gbé ẹ from nowhere, mo wá sọ ẹ́ dèèyàn. O wá ń gang up, o fẹ́ gba gang tèmi lọ́wọ́ mi nítorí oògùn kékeré tó ní. Now listen, ṣé mi náà tó ń wo? Mo dúró o. Máa fún ẹ 2 minutes kò fi kúrò níbí.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé torútorú o.
Tí o bá kúrò níbí in the next 2 minutes, máa fi ọwọ́ mi báyìí, máa fi pa ẹ́.
Zico, èmi gan ti múra ẹ.
Torú.
Èní ló máa kú, kò ní dọ̀la.
Ikú mi ò sí lé ni.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́.
Ṣé mo jọ ẹni tí ìbọn lè pa ni?
Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ. Tó ti mọ sharp shooter, Dámiláre sharp shooter, tó ti mọ sharp shooter, èmi gangan ni sharp shooter, yìnmí níbọn ò tó bá wọlé.
Bọ́lá àwọn tó kù wá. No! No!
Tó ti mọ sharp shooter, Dámiláre sharp shooter, tó ti mọ sharp shooter.
Daddy, ṣàdédé náà pè mí ní ọ́fíìsì tó ní notorious armed robber yẹn ó ń operate in Glorious and Naked Vet Center. Ìgbà tí màá débẹ̀, mo fura pé ó ti disappear. Ọ̀fọ̀ tí mo dẹ̀ máa ń pa tí máa fi mú àwọn notorious armed robber kéékèèké yẹn, mo pa, ó wá appear. Bó ṣe appear tán, òun náà tún pa ọ̀fọ̀, ó wá disappear. Ah, Mo wá bẹ̀rẹ̀ sí ní wonder pé kí ló ń ṣẹlẹ̀. Nǹkan tó tẹ̀ wá dùn mí jù ni pé tọkọ-tìyàwó tó ṣẹ̀ ṣègbéyàwó lọ́jọ́ yẹn, ó dẹ̀ pa àwọn méjèèjì dànù.
Kai, kai, òun náà lágbára nìyẹn. Ó lágbára ni. Bọ̀ṣọ́ téèyàn bá ń ṣe nǹkan kan tí ò bá tó, èèyàn máa ń ṣe kún ni. Téèyàn bá wá agbára tágbára ò bá tó, èèyàn máa ń wá agbára kún ni. Téèyàn bá ṣiṣẹ́ owó tówó ò bá tó, èèyàn máa ń wówó kún ni. Iṣẹ́ kù tó sì máa ṣe nìyẹn. Màá introduce ẹ sí èèyàn mi kan. Torí tó bá dọ̀dọ̀ ẹ̀, tó bá ṣàlàyé fún un, ẹni tá a lè mú, Ọlọ́run ò tí ì dá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tá a lè mú, Ọlọ́run ò tí ì dá.
Ọlọ́run ti dá.
Fọkàn ẹ balẹ̀, wàá mọ̀.
Yes, sir.
Àmọ́ èèyàn máa ń ṣe kí ni ọgbọ́gbọ́n.
Ó yé mi, ó yé mi. Tí bọ̀bọ́ yẹn kàn ti pọ̀ jù láwùjọ ni.
I was in the police force for 35 years and I left gallantly. I mean gallantly. Yeah.
Yes, Daddy. Legacy tẹ́yìn náà leave behind lèmi náà ń trend on.
Thank you. Thank you.
Bó ti rí nù bàbá, ẹ ṣàánú mi.
Ọ̀dà náà, gbogbo àlàyé rẹ pátá ló yé mi. Kí ló wá fẹ́ kí n ṣe fún ọ ní pàtó?
N tẹ́mi fẹ́, ẹni tó bá fẹ́ ká jẹun yó, ẹ ká dáná tiẹ̀ náà mọ̀ ká. Àná àwọn tẹ́ ń sọ̀rọ̀ wọn ìtẹ́ ni pé wọ́n ń lépa mi. Ẹ wò bóyá ká yá wọn wéré, kémi náà lè rójú ráyè ara mi.
Gángangan.
Bó ti rí nù bàbá o.
Wèrè nù kájà wọn wèrè. Ẹ rí nǹkan báyìí. Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ̀lú, bẹ́ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ sì ni tọ̀lú wò. Ọmọ àjànúkú kan wọ́n ní yàrá mọ́ gbọ́ bàbá rí ṣe báyìí, bàbá rí ò ṣàgùn sí yẹn rí. Ta ló fẹ́ fi tiẹ̀ jọ àbó ti sì ọ́ dé góńgóri ni.
Bàbá ìwà àwọn ò fẹ́ dúró ni. Bẹ́ẹ̀ ni ká lè sún wájú.
Ọ̀dà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni à á sì fún ọ, ṣùgbọ́n yóò ná lówó.
Bèbí èlò?
Kì í ṣe owó púpọ̀ náà, yóò ná tó bíi ọgọ́rùn-ún lọ́nà ọgọ́rùn-ún lọ́nà ọgbọ̀n, 30,000.
30,000.
30,000. 30,000.
Ó ti yé mi. Ẹ wo bàbá, agbára Ọlọ́run ká.
Ọ̀sán ó fi hàn pé kíní ọ̀hún dùn ọ́ lóòótọ́. Ọ̀dà wa fọkàn rẹ balẹ̀, yóò rí òwò wọjà sí ọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ wò, ẹ wá fún mi di tó bá ti dàárọ̀ ọ̀la, tẹ́ bá ti gbọ́ kókókó, èmi lẹ́kọ́ jírí.
Láàárọ̀ kùtù ọ̀kadì láì ọ̀dà àjẹ́ pé wọ́n mọ̀ retí rẹ. Wo ẹni tó bá kàn kó pè kó ní kó wọlé. Ọ̀kadì láì ayé mọ̀ burú o. Yéṣùfù bàbá rẹ̀ Adéníyì kò ṣe bí iṣẹ́ nìkan rí bẹ́ẹ̀ sẹ́ inú rẹ̀ yọ sí. Ó jèrè ṣe mí lóore.
Ẹ kú jókòó bàbá.
Ọmọ Lawrence àbó nǹkan yìí ọ̀kadì láì ẹ̀ fàgbèrè tẹ́ jókòó.
Bàbá, báwo lẹ ṣe mọ̀?
Bára mi àwọn ẹgbọ́n mi règún ifá ríran ifá rínú bó ṣe ń bọ̀, gbogbo ẹni tó wà ń ta pátá ní Ọ̀rúnmìlà ti ṣàlàyé gbogbo ohun tí kálukú jẹ́ fún mi. Gbogbo ẹ̀ ló ti yé mi, kódà àfi kí n mọ́sá ìbéèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni. Ṣùgbọ́n wá lẹ́nu oníkàn báyìí láti gbọ́ pọ̀n kọ̀ọ̀kan ṣàlàyé díẹ̀ bí àlékún ká lè mọ́ fò bí ẹni ọwọ́ ẹ̀kún lórí ta sí káyọ̀ lè dúró kúnkún ni.
Á jẹ́ wípé bọ́n ṣe ròyìn yín gẹ́lẹ́ ni mo bá yín. Bàbá, ọ̀rọ̀ ńlá kan mà ni mo wá rí yín fún.
Ṣáwó.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀gá ọlọ́pàá ni mí. Ó wá ní ọmọkùnrin kan, ìgárá ọlọ́ṣà ni. Ó ti ń dà lóru ọjọ́ ti pẹ́. Àwọn ọlọ́pàá dẹ̀ ti gbìyànjú láti mú. Àmọ́ gbogbo ìgbìyànjú wa pàbó ló ń já sí. Ọ̀rọ̀ náà wá rú mi lójú. Mo ní àá, irú agbára wo gan-an ló ń lò? Irú ẹ̀dá wo gan-an ni ọmọkùnrin? Wọ́n ṣe jíwèé ọ̀dọ̀ yín fún mi ni.
Ṣe mí lóore, ẹ̀mí ló mọ̀ pé ọ́ ẹ̀ẹ̀kan, ṣe mí lóore ọ̀dà mélòó, ṣe mí lóore ọ̀dà mẹ́ta, fọkàn rẹ balẹ̀. Èmi tó ń wo èmi àdábánijò kẹtìrì mọ́ wàrà àtàrà ọmọ rẹ rúbẹ̀rìn bẹ́ẹ̀ yẹn bá bẹ́kún wọlé mi yọ bẹ́ẹ̀rin bóde. Gbogbo tí ń pọ̀ láyà wọn tó kàn rí ó kọ́kọ́ balẹ̀. Ó rí mú adigunjalè, adigunjalè ò fẹ́ràn aráàlú, aráàlú náà sì fẹ́ràn adigunjalè. Fọkàn rẹ balẹ̀, ó mú ẹ. Ṣùgbọ́n kinní kan ni, ṣé ó mọ orúkọ rẹ̀, ó sì ní àwòrán rẹ̀ lọ́wọ́? Kí n fàwòrán rẹ̀ kí n fi lé àwọn Ọ̀rúnmìlà lọ́wọ́ kí wọ́n lọ rí bá ń porí kí wọ́n pẹ́ lẹ́dàá wèrè mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé ẹ máa béèrè.
Ta níjọ máa péré níwájú ọmọ apààyàn, ẹnìkan mọ dàrú rẹ láàmú, àfẹ́tọ́rì rẹ ọba sọnù. Kàrílẹ̀ ó rèé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àṣàrà mi ni tó ti rùn.
Ẹ bàbá, Dámiláre lórúkọ mi. Ẹ bẹ́ ṣe ń wò mí, iṣẹ́ ọlọ́pàá ni mò ń ṣe. Kò ṣe ọlọ́pàá lásán o, àwọn ọlọ́pàá tó ń lọ sí ojú ogun ojoojúmọ́, àárín ìbọn la máa ń wà. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí bàbá, torí ẹ mọ̀ pé iṣẹ́ wa láàárín kíkú àti yíyè ló wà. Díẹ̀ nínú wa tó bá dọ́gbọ́n sáré tó níbi tó farasin sí ló máa ń jayé pẹ́. Èmi ò dẹ̀ fẹ́ kú ní kékeré torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi nìkan lọmọ lọ́wọ́ àwọn òbí mi. Torí ẹ̀ mo ṣe wá wò pé tí n bá súnmọ́ ẹ̀yìn àgbà tẹ́ ẹ mú mi wọlé agbára, èmi náà lè bá wọn jayé ìpẹ́ bàbá.
Ọ̀kàrí ẹ wo, kò wọ́pọ̀ nínú àwọn tí máa ń ronú bó ṣe ronú yìí. Ẹnikẹ́ni tó bá ti ronú bó ṣe ronú, irú wọn lẹ̀mí wọn máa ń gùn. Ẹ wá wò ó, tó ti dẹ́sẹ̀ wọ àyín, ayé ò ní rí ọmú. Ẹnì kí ìráfẹ́fẹ́ mú, ẹnì kí ìró mi mú, nǹkan ò ní sí ọ. Sọgbọ́ ẹ̀hún ó sì rọ ọ lágbára. Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìfìyà, àwọn afẹ́fẹ́ gẹ níyẹn lẹ́yìn ijó ẹgẹ́ olókìkí òru, àwọn òjì kùtùkùtù gbomi ìgboro bọ́jú, àwọn alára ni mo yá, àwọn èrò ni mo sá, àwọn lọ garangan ní mòru, wọn mọ̀ tì ọ́ lẹ́yìn. Ẹ wọn àníjà yorí ọmú. Ẹ ṣùgbọ́n kinní kan wá ní iṣẹ́ tó gbé wá yìí, àkèé máa ṣiṣẹ́ kájú nǹkan jù, ò ní lè padà lónìí o.
Ẹ bàbá, mo wà on leave gan ni. Mo ṣe wà, mo ṣì ní 3 month leave, so mi ò ṣe nǹkan kan náà. Kò bá jẹ́ ọ̀sẹ̀ kan lẹ fẹ́ gbà níbẹ̀, mo ráyè. Ẹ ṣáà ti rú mi lágbára kí gbogbo ẹ rí bí mo ṣe fẹ́.
Ọ̀kadì, torí àwọn iṣẹ́ kan wà, ìrìn àjò kan wà tí ń mú rìn lóru gànjọ́ nígbà tọ́wọ́ bá pa, tẹ́sẹ̀ bá pa, á ṣàwọn àjò kan fún ọ. Wò ó, tẹ́nikẹ́ni bá fojú burúkú wò àbí tẹ́ bá lókò oògùn burúkú nítorí tiwọ́, ọ máa sọ pé òní ẹsẹ̀ gírì ọ̀lẹ́ ẹsẹ̀ gírì lẹ̀ ní ẹ̀ ní tẹ̀ ìwọ lọ́mọ rẹ̀ yẹ àwọn ọ̀tá ẹ̀. Òní alágbẹ̀dẹ ń bọ̀gọ́ ọ̀la alágbẹ̀dẹ ń bọ̀gọ́ ògùn àgbẹ̀dẹ àgbà kí ẹ̀ tí ń bọ̀, ìwọ lọ́mọ rẹ̀ yìí gbogbo èmi mo wí bọ̀, èmi àdàbà níjò kejì ní máa wò sí ọ, fọkàn rẹ balẹ̀. Iṣẹ́ yín ń gbẹgẹ́, àṣìṣe ẹlẹgẹ́ ni àṣìṣe ọlọ́pàá. Ẹ ò gbọ́dọ̀ má dira yín lámùrè. Àwọn ọ̀rẹ́ mi kan wà, àwọn méjì ni, èmi náà mo máa ń ṣáájú fún wọn.
Ọlọ́run ṣe ní bàbá.
Ọ̀gá ni.
Bàbá, irọ́ ló pa fún yín. Kì í ṣọlọ́pàá. Kì í ṣọlọ́pàá, ó lè ní. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́pàá ló péré ẹ̀fẹ́ mi. Mo sì ti ru ọmọkùnrin yìí jìnnà o. Ẹ ṣùgbọ́n kìnìún kan ni. Ẹ wo, wọn ní oníkangun kangun, kò sẹ́ni tí ó mọ̀ pé akórapá ló kángun ọrùn. Ìwọ kángun sí mi, bàbá rẹ̀ sì kángun sí mi jẹ́lé lọ. Ẹnikẹ́ni tí ń dàlú láàmú, tí ń pa mọ́lẹ́kúnjayé, èmi náà nífẹ̀ẹ́ sí. Ẹ wọ́n gbàgbé ni ẹni tó ṣe àfẹ́rí fáyán iná lọ sàrìnà kò fàdíẹ jọkàn rí ọbalẹ̀. Ẹ sọgbọ́, ńjọ́kíjọ́ tójú yín bá ṣe mẹ́rin báyìí, ìjọ tí ojú ọ̀rọ̀ bá fojú kojú, ǹjọ́ náà lẹ́wà ojú bàjẹ́. Ẹ ńjọ́kíjọ́ tẹ́ bá ti fojú kanra yín báyìí, odò fà kan tí n tó sọ fún un o, tí wọ́n á mọ̀ pé odò fẹ́ lé ọkọ̀ pọ́n dandan kí wọ́n sọ̀yún àjò tí wọ́n fi lé ọ ni máa pé ọwọ́ ọ̀bẹ làbẹ́ fi bẹ́sù òun la gbógun owó ní gbóúnjẹ sẹ́nu ẹsẹ̀ mi ò ti wọ ní mo múre gba bùsọ̀ mọ́tìbọ̀ ojú la fi wòye ọ̀kankan fi òfin ojú mi àtọ́jú rẹ pàdé jọ́nà ni ọ̀tán.
Ẹ ṣeun bàbá. Bàbá ní kí tí wàá padà wá.
Wetin happen now? Drink your drink na, padi mi. Mo ti lọ now.
Wọ́n á ṣeré jọ wá gbà yìí. Àlàyé ò jẹ́ ọtí ẹ̀ ní.
Ẹ mo sì máa jà, máa jà, máa jà.
Actually, tá a bá sọ̀rọ̀ wa tán máa jà torí tó bá ti gbọ́n tí mo fẹ́ sọ ló máa bì gan. Ó yẹ. Jọ iṣu Ayọ̀mídé yẹn, kí ló ń ṣe sórí ẹ̀? Ọmọ ẹ lọ́mọ yẹn náà. Ayọ̀dẹ̀ ń ṣá ọmọ yìí. Ìwọ dẹ̀ ló ń sanwó fún ọmọ yìí, bàtà Ayọ̀mídé ló ń ṣá. Kí ni ó ṣẹlẹ̀ gan-an?
Ẹ̀yin guys, ẹ mọ orí èèyàn tí mo jẹ́. Wọ́n pé mo lè máa báwo ṣe máa báyàn jà torí obìnrin. And besides, everybody ló ní right àti rí obìnrin tó like kó dẹ̀ toast ẹ̀. But if not that, ọmọ yẹn gangan ó useless. Ṣé kò yẹ kóun sọ fún Ayọ̀mídé bó ṣe jẹ́ sí mi ni?
Eh, guy, how this guy dey talk like Obote now? Na your babe. Another person dey strike am. And you dey talk like fool.
Wàá gbà yìí, mi ní kí wọ́n jà. Kò sọ pé ẹ̀yin ẹ lọ báyìí, ó tán.
Àgbẹ̀ Jésù gangan kọ́ ló jà fúnra ẹ̀, Holy Spirit ló ń rán.
Kò fáwa ní ọ̀dà ká lọ strike now.
Holy Spirit ni Holy Uriel, Holy Michael, wọn ló ń bá Jésù bá ọjà.
Ẹ gbàgbé ẹ, ẹni tá à ń sọ yìí kò kí ń ṣe ará àtànà. Báwo ló ṣe máa rí tó bá ní àjọ ń jà sóbìnrin? Ẹ̀wọ̀n bọ̀bọ̀ kíní yẹn ló pè ọ́.
Àdìgún àbí?
Mr. Adigun. Hello, Mr. Adigun. Ah, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, listen. Mo ti sọ fún yín pé àwa ò kí ń operate bẹ́ẹ̀. Tí bá fẹ́ bá wa ṣe deal, ẹ sanwó. A kì í negotiate. Iye tá a máa gbà láti sọ fún yín yẹn. Tí ó bá pè yín, ẹ̀yin náà ẹ lọ ṣe fúnra yín náà. Ok, mo ti gbọ́. Tẹ́ bá ti decide, ẹ send owó yẹn sí account wa. Tá a bá rí, we'll strike immediately. All right.
Ẹ wá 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 wá. À ń sọ̀rọ̀ kan tó wà important níbí báyìí. O kò wave ẹ̀.
This way the guy divert am now.
Ẹ sísí mi yẹn ni ẹ o ti wá ń ta. Ẹ jẹ́ kí n pè wọlé.
Guy, wetin I dey tell you? The guy just big like frog. See am. Mumu.
O ti ah bòròró, o ti ń bínú. Má bínú jẹ, àfin sọ́ọ̀lì mo fẹ́ sọ, má wọrí. Owó tí máa ń bínú jù mú nǹkan. Owó tí máa ń bínú jù jàre.
Na you are reasonable now. You dey vex with one left here, they dey grow up like this. I go dey vex anyhow now.
No vex, no vex. But we in the boy, à ń wíru, ń wíru. But this guy dey respect him brain o. À ń try láti mú à ń tì sí gbóhùn tirẹ̀ síta. Kí ló feel?
Mo wish that guy, mo wish am.
Àti ìwọ̀n ìṣẹ̀ gangan fúnra kò jọ èmèrè lójú ẹ̀. Ó rí irun gbọ́n ẹ̀ pé ó fẹ́ jọ gbọ́n àwọn ọ̀gá àwọn èmèrè.
Pilẹ̀ṣẹ̀ ayé, ayé mi, ayé mi o. Ó dọ̀wọ́ Elédùmarè bàbá. Ó dọ̀wọ́ rẹ̀.
Ayọ̀mídé, ọmọ Ìgbàlájọbí, ọmọ ológun dúdú, ọmọ arógo lójú ogun.
Ẹ ṣé mà.
Ọmọ bá kí bàbá ìjà ni. Bá kí bàbá ìjà ni. Ọmọ tìjàtìjà làwọn bàbá yín bá kiri.
Ah, màámi, orí mi wú o.
Ó káre ọkọ mi. Ayọ̀mídé o. Nǹkan kan dẹ̀ wà tí mo fẹ́ kó o fílẹ̀ fún mi o. Mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, á dẹ̀ wùn mí kó yọ̀ǹda ẹ̀ fún mi.
Ah, kí ni ẹ̀ ń sọ?
Iṣẹ́ tó ń ṣe yìí ni. Ó wù mí kó o fílẹ̀ fúngbà díẹ̀ náà.
Kí ló dé?
Ó nídìí o. Ó rí ní òru àná mọ́jú èní. Mo lá àlá burúkú kan, ẹ̀rù dẹ̀ bà mí. Lójú àlá mi yẹn, ṣe ni mo rí olódì ẹ̀ tí wọ́n tẹ́ sílẹ̀ báyìí. Táwọn èèyàn wá ń ké, tó ń sunkún. Ayọ̀mídé ti lọ o, Ayọ̀mídé ti lọ o. Ah! Ẹ̀rù bà mí. Nígbà tèmi náà máa débẹ̀ lójú àlá yẹn, tí mo bẹ̀rẹ̀ sí í ké, ńṣe lolódì mi náà tún ya wèrè.
Ah,
Ìwọ náà rí pé ó le. Ah! Ó dẹ́rù bà mí o. Ìwọ gan-an ni mò ń dúró dè pé kí n ṣàlàyé fún ẹ ná kó tó di wípé màá wá lọ sọ́dọ̀ pásítọ̀, màá lọ rọ́ àlá yẹn fún wọn. Torí ó ṣẹ̀rù bà mí gidi.
ah, ẹ wo màámi, èmi kì yóò kú ikú kíkú kan bí kì í ṣe yíyẹ. I rebuke it in Jesus' name. Ẹ wo màámi, ẹ fọkàn ara yín balẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe mí. Ṣé rí àdúrà yín tí mo ní kẹ́ máa gbà fún mi ló ṣe kókó. Ẹ̀yin ṣáà máa gbàdúrà fún mi. Tẹ́yin bá ti ń gbàdúrà fún mi, tàdúrà yín bá mọ́ mi, gbogbo ètò kù kékeré ni. Ṣé rí kẹ̀dẹ̀ máa wo alágọ̀. Ṣé rà látẹ̀ láyẹn, ó lè jẹ́ pé lòmíì lẹ fẹ́ lálàárí. Àmọ́ nítorí pé mi tí ẹ ti gbéṣẹ́ mi tó wà lọ́kàn yín ló jẹ́ kẹ́ ẹ rò pé bóyá èmi ni. Màámi, kò sí nǹkan kan tó máa ṣe mí. Ẹ fọkàn ara yín balẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe pè mí lórí fóònù tẹ pè mí pè já yẹn ló jẹ́ ń sáré wá. Torí ó níbì kan tó yẹ kí n sáré lọ tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n máa lọ, màá tún wá yọjú sí yín. Ṣé gbọ́?
Èmi náà gbà ládùúrà o. Nǹkan kan ò tí ẹ gbọdọ̀ ṣe ẹ́. Bí nǹkan bá ti ṣe ẹ́, ó ti ṣe mí nìyẹn. Ọlọ́run wà ní jẹ́ kí nǹkan kan ó ṣe kankan nù wa. Lágbára Ọlọ́run. Àmọ́ síbẹ̀síbẹ̀, màá sì dọ́dọ̀ pásítọ̀. Màá lọ ṣàlàyé fún wọn. Ìbá àdúrà náà ni. Ẹ á máa gbà, á máa gbà. Èmi náà kọ́, ó máa dúró dè mí. Má tí ì lọ. Jẹ́ á kúkú jọ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kémi náà fi dọ́dọ̀ pásítọ̀.
Mummy, kò le tó yẹn.
Ah, àdúrà yìí náà la máa gbà. Àdúrà yìí náà la máa gbà o.
Ó dà mí.
Ah, jẹ́ àjọ dúró dè mí níta kó jẹ́ gbé báàgì mi.
Ó dà mí.
Kájọ rìn pa.
Ẹ gbòógì. Ẹ ń gbọ́ ẹ.
Sáré jáde, wọ́n ní kẹ́ dúró dà wọ́n.
All right, all right. But when Baba fit come now? We no get time now.
Ṣé mi jẹ́ bí Jésù tí mo fẹ́ mọ̀ ní wọn náà ní pẹ́ dé. Bí wàá ṣe ń báyìí. Wọ́n tẹ̀lé wa bọ̀ tẹ́lẹ̀ ni.
Ah, Baba, why your face come strong like this now?
Ah, why you dey talk like that? You know say I wá bí wàá sọ pàǹbọ̀, ìyẹn kò wá bínú.
Ẹ̀yin guys, ẹrù pẹ́ smart. Àṣé ọ̀dàlẹ̀ ni mo kò tìra. Mo trust yín. Ẹ wá betray mi.
Oh, my guy. Báwo ni sọ̀rọ̀ báyìí?
Ah, Baba, we no fit betray you now. We no fit betray you.
Will you keep short? Ó rò pé wọ́n á ṣe níbi báyìí.
Eh, Baba, wetin happen sef? Ẹ jẹ́ àwọn àtọ̀nà kí ló ṣẹlẹ̀ gangan now?
Ẹ nà mo nà kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run yóò jẹ́ kí n bínú tó yín jù báyìí lọ. Tó bẹ́ẹ̀ ṣe máa betray mi ni. Ẹ̀yin ti gbàgbé pé kò sí nǹkan tó wà nínú òròmọdìẹ táwọn òdì òkè wọn. Ọlọ́run yóò jẹ́ kí n dúró. Tó bá yẹ pé mo dúró lásán, bẹ́ẹ̀ ṣe máa dà mí nìyẹn. Ìwà tẹ́ wù nǹkan tẹ́ deserve máa fún yín láyé torí both of you are betrayers.
Wetin we deserve? I can explain.
Ẹ kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu tó fẹ́ sọ?
You see, nígbà tí a máa kọ́kọ́ dé junction yẹn níbi street àwọn Ẹniọlá.
Hello.
Hello, boss.
Kí ló ṣẹlẹ̀?
Káná ṣe wà nílé ìpamọ́ sí ilé ìwé lẹ́wà. Ẹ máa bọ̀.
Ah, pa àwọn méjì. Ah, how come? Kí ló ṣẹlẹ̀? Ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ti wà nearby, màá dé lẹ́sìn. Don't worry. Kò sí nǹkan. Ah, kí ló ṣẹlẹ̀?
Hello, boss. Hello. Hello.
Imagine, àwọn tí mi finú tán. Wọn náà try there, but ó ti ṣì ká ní idiot. Èmi ló yìnbọn.
Hello. Ṣé ọ́fíìsà Ṣemílóore mo bá sọ̀rọ̀ ni? Yes ma, yes ma. Ẹ dákun, máa nídìí assistant yín bí báyìí ni. Ní street wa ń bí. Ní number 10 lórí Sunbare Street ń bí. Bẹ́ẹ̀ ni ma, àwọn olè kan ló ń dà wá láàmú. Ibùn wọn ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ládùúgbò wa ń bí. Anybody ọ̀dẹ̀ lè jáde. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ wá assist wa, ẹ jọ̀ọ́. Okay, ma, okay ma. Okay ma, okay.
Daddy, kí ló sọ báyìí?
Àwọn ọ́fíìsì yẹn láwọn bọ̀.
Ah, hey, God, I'm beginning to scared. Our life is no more safe.
Calm down. Ṣe sùúrù now. Ah, what's wrong with you?
Hands up. Drop your gun.
Ṣé mi lẹ fẹ́ mú? Ẹ̀yin ti gbàgbé ni.
Pé kí ni?
Ẹ gbàgbé pé a kì í ṣàgìrò lọ́gbẹ́. A kì í tààrọ̀ gidigba lọ́fà lálẹ́ odò. Tábà náà máa mú alágẹmọ lórí ewé, ó máa di ewé, ó dẹ̀ máa bẹ̀wé lọ. Tábà náà máa mú àrọ̀ gidigba lálẹ́ odò, ó máa di odò, ó dẹ̀ máa bódò lọ.
Will you shut your mouth? Ṣé wọn náà gbàgbé pé ọjọ́ kíjọ́ tí ojú ọ̀rọ̀ bá fojú kojú, ọjọ́ náà ni ẹwà ojú bàjẹ́?
Mo fẹ́ rí ọmọ mi tí wọ́n ní wọ́n gbé wá síbí ni.
Ọmọ yín, madam, ẹ ṣe sùúrù. Àti pé kí ló kọ ẹ?
Ayọ̀mídé Williams. Ayọ̀mídé. Ayọ̀mídé.
Nurse, what is the problem?
Madam yìí ni wọ́n sọ fún àwọn fẹ́ràn ọmọ àwọn.
Madam, kí lorúkọ ọmọ yín?
Ayọ̀mídé Williams ni.
Ayọ̀mídé Williams. Nurse, ṣé kìí ṣe guy tí àwọn bàbá shoot the last?
Bẹ́ẹ̀ ni, táwọn ọlọ́pàá gbé wá.
Madam, ẹ farabalẹ̀. Ẹ lè rọ ọmọ yín sìn. Ọmọ yín ní case pẹ̀lú àwọn ọlọ́pàá. Presently, àwọn ọlọ́pàá tó ń sọ́wọ́ díẹ̀ wọ́n wà ń bẹ̀.
Ọlọ́pàá?
Now, advice mi fún yín ni pé ẹ máa ní láti lọ sí police station láti lọ gba police report wa kẹ́ tó lè rọmọ yín.
Kí n kọ́kọ́ lọ sí police station kí n tó lè fojú rí Ayọ̀mídé mi?
Rules tó wà ń bẹ̀ ni ẹ lè a lè fún yín láǹfààní láti rọmọ yín.
Ha! Hey, mo dáràn. Police station wo ni mo mọ̀ báyìí?
Àyè gbà mí police station.
Hey, màá kọ́kọ́ lọ àyè gbà mí police station kí n tó lè rí Ayọ̀mídé. Ah, kò burú, mo dé tán.
Lọ sí wàá bá ń lọ sí ward 8.
Ah, Daddy, mi ò mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín tó. Daddy, I'm really so grateful. Mo mọ̀ pé tí máa gbọ́ pé a ti mú àwọn criminals yẹn.
I heard about it. Mo gbọ́, mo gbọ́. And that is awesome, great. Ó dà, ó dà. Inú mi dùn, inú mi dùn sí ẹ. You see, that is the essence of community policing. Èèyàn ò lè rely lórí training tí wọ́n fún nìkan. You go extra mile at least to discharge your duty. Ó dà, Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa gbé ọwọ́ ẹ̀ sókè.
Yes, Daddy. That's what you always tell me. Ẹ ṣé, Daddy, ẹ ṣé.
Bàbá yẹn, ṣé o ti padà lọ rí kó lè sọ bí tí ẹ bá dé?
Daddy, mo ẹ̀ṣẹ̀ ń rò ó sí pé tí n bá close lẹ́ni pé kí n lọ rí wọn.
That's great. Ìyẹn dà.
Yes, sir. Yes, sir. Yes, officer.
Ìyá kan ló wà ní táwọn sọ pé òun fẹ́ rí yín.
Yeah. Okay, let her in. Daddy. In fact, case wọn máa lọ sí court lọ́jọ́ Monday.
Oh.
Ẹ kú iṣẹ́ mà. Yes ma. Ah. Lawrence Williams.
Bùkúnmi.
Daddy, ṣé ẹ mọ woman yìí ni?
Bùkúnmi.
Get down! Get down!
Ẹ jọ̀ọ́, move! Ẹ jọ̀ọ́.
On your knee! Máa fọ́ orí ẹ̀ dànù.
Ẹ wá gbé mọ́tò.
Ẹ wọ́ wo. Àwọn kì í ṣọlẹ̀ o, àjẹpá tó wá. Ẹ bá lè cooperate pẹ̀lú wa.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Tẹ́ bá lè cooperate pẹ̀lú wa, ẹ ní problem or else gbogbo yín lẹ máa lọ sí.
Àbá tó wá sí ibà yìí. The only problem tẹ́ máa ní pẹ̀lú wa òní tí ẹ bá lè fún wa ní kan náà àwọn tó wà nínú mọ́tò yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí
Tí ẹ bá ti lè fún wa ní kan nú wọn, à ní problem pẹ̀lú yín. Èwo lẹ fẹ́ fún wa sìn?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n fún yín lọ́mọ.
Open it now.
Ẹ jọ̀ọ́, ọmọ mi, ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ tó lọ́wọ́, ẹ ṣàánú mi.
Bá fọ́ orí ẹ o. Good of you.
Ẹ jọ̀ọ́ lọ, ẹ jọ̀ọ́.
Hey, hey, move! Hey, move! Move!
Ọmọ mi, mo dáná, ọmọ mi, kí lè jẹ́ gbọ́mọ fún wọn, ẹ gbọ́mọ mi fún wọn, ẹ ti gbọ́mọ mi fún wọn. Ọmọ mi ti kọ́ ọmọ mi, ẹ̀mí ọmọ, mo dáná, mo dáná, mo dáná, ọmọ mi, ọmọ mi, ẹ gbọ́mọ mi fún wọn, ọmọ mi, mo dáná, mo dáná, mo ti dáná, mo ti dáná, mo ti dáná, ọmọ mi, ọmọ mi o. Lawrence, lẹ́ni ni mo mọ̀ ẹ́ dáadáa. Látọdún tí mo ti ń bá ẹgbẹ́ nu ilé mi.
Mi mọ̀ pé èèyàn báyìí ló jẹ́ o. Mi mọ̀ pé oró inú ẹ̀ ju ṣejò lọ. Mi mọ̀ pé ká èèyàn ni ẹ́. Ó dẹ̀ fi ọwọ́ ara ẹ báyìí, ó dẹ̀ fi fọ ọmọ ẹ, ó fi ta ọrẹ báyìí. Lójú ẹ̀mí ẹ, wọ́n lè gbé ọmọ ẹ lọ. Ó dẹ̀ yọ̀ǹda ẹ̀ wílílì, ó dẹ̀ fọmọ ẹ tọrọ. Ah!
Ṣebí torí tiẹ̀ ni?
Torí ta ni?
Ṣé bó ní tán yọ̀ mọ́ tí àwa méjèèjì tán náà máa pa wá? Ẹ ṣé kí wọ́n lajú mi lẹ́kìn jẹ́ kán pa kíní ni?
Àní ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Tá a bá kú àbí mi.
Ẹ máa gbọ́rọ̀. Tá a bá kú àbí mi, ìkà ni ẹ́ o, ìkà ni ẹ́ o. Ṣé tá a bá bí mi ìyẹn lẹ́nìí, ó máa tó eléyìí tí wọ́n gbé lọ yẹn? Sọ fún mi.
Wọ́n gba gbogbo tá à ń sọ yìí náà, mo ti report ní police station, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa wá, a máa rí wọn, wọ́n máa dá wọn padà sílé.
Kò burú, máa ṣe ti police station. Èmi náà ti ní decision tèmi o. Mo dẹ̀ máa take care right away. Nísinsìnyí gan náà ni. Lẹ́yìn ni máa kó lórí ẹ̀. Àtẹ̀mí àtàwọn ọmọ mi torí bímọ tó tún lè ṣẹlẹ̀ lọ́la.
O lè kọ́ ọmọ lọ. O kọ́ ọmọdé bí náà. Ìwọ nìkan kọ́ ló bí wọn. Mo dẹ̀ ń bẹ́ẹ̀ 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 látẹ̀kọ́. Mo ń sọ fún ẹ pé gbogbo ohun tí ń bá mọ̀ ní máa ṣe, a máa rọ́ ọmọ yìí. Ó dẹ̀ ní kíní kan tó bá máa mọ gbé kan, máa gbé kan dání.
Kémi gbé kan.
Àjọ bí wọn ni o. You want to follow your mom?
Kémi gbé kan. Kémi gbé kan, ìwà gbé kan.
Máa gbé kan.
Ká pín àwọn ọmọ. Ká pín àwọn ọmọ. Ní èjì táwọn ọmọ wà yìí, ṣé o rò pé o lè dánmọ́ tán?
Máa tọ̀.
O lè tọ́.
Máa tọ̀.
Kò burú.
Máa tọ̀. Kí á tó fẹ́ filẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́.
Bẹ́ẹ̀ni o, nǹkan ò lè gbọ́dọ̀ ṣọmọ mi.
Daddy. Ah. But ẹ parọ́ fún mi now. Daddy, you lied to me. Ẹ parọ́ fún mi pé ìyá mi ti ṣaláìsí.
Olúwa ṣe mí lóore, mi ò mọ nǹkan tí mo lè sọ fún ẹ ni. Mi mọ nǹkan míì tí màá tún sọ.
Lawrence, ṣé ṣe mí lóore mi rèé?
Daddy, ṣé mọ́mì mi lélẹ̀?
Your phone is ringing. Your phone is ringing.
Yeah. Okay. Mo wọlé. Yes. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ mà, mo ní mo mọ̀ bóyá ẹ lè gbà mí láyè kí daddy wá yọjú sí mi ni. Torí ìgbà tí mo ti wà níbí kò sẹ́ni tó mọ ibi tí mo wà.
Daddy wọn bẹ̀.
Daddy mi ni.
Okay. I arrange it.
Ẹ ṣé mà.
Lawrence, ó ṣàkíyèsí àmì kan lẹ́yìn ọmọkùnrin tí wọ́n mú lọ yìí?
Mi ì wo fínífíní, mi ì wo àmì.
Ẹ kú kalẹ̀. Lawrence, gbogbo orò ètùtù tó yẹ kí n ṣe mo ti ṣe, ṣùgbọ́n ó kó ó kù ọ̀pọ̀ o. Ìwọ náà mọ̀ pé ó ní ọjọ́, ó ní àsìkò tá a gbọ́dọ̀ ṣe àwọn orò yìí. Mo ti wá ránṣẹ́ sí ọ, ránṣẹ́ sí ọ látìgbà yìí, ó tiẹ̀ pẹ̀yìndà kó yọjú wò. Mo ti ṣe bó ti yẹ kí n ṣe, mo sì gbà pé lágbára Elédùà yóò rí bó ṣe yẹ kó rí. Ọmọ fòyà.
Ẹ ṣé sà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí ẹ̀yin náà mọ̀rú iṣẹ́ tí mò ń ṣe sà, ẹ mọ̀rú iṣẹ́ tí mò ń ṣe. Ayé ni ò sí fún mi tó. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń pè mí ẹ̀ kò sáyè ni. Ìgbà tásìkò ẹ tó táyé ẹ yọ, òun ni mo wá ṣe yìí. Ṣé kí n ṣàgbà pé gbogbo ẹ ti níyànjú báyìí?
Mo gbà pé nígbà tí mo ti ṣe bó ti yẹ kí n ṣe, ó gbọ́dọ̀ rí bó ṣe yẹ kó rí ni lágbára Elédùà.
Bàbá, àwọn ọmọ mi ń kọ́ báyìí.
Àwọn ọmọ rẹ ń bẹ níbi tí wọ́n wà lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà wọ́n yọjú sí ẹ.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á kọ́kọ́ wà ń bẹ̀ bí wákàtí 2 3. Ara wọn á fi wálẹ̀.
À ń pe ọ̀rọ̀ yìí lówe, ó mà ń lárónù. Ẹ̀rí tí wàá fi hàn lótìtọ́ àti lódodo wípé ẹ̀jẹ̀ mi ni Ayọ̀mídé. But what of Damilare?
Báwo aspect máa tó ń sọ dáadáa. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la ní lára. Ọ̀rọ̀ yìí wá sọ sí ni lẹ́nu. Ó tún buyọ̀ sí i. Èso rèé kò ṣeé lá. Bẹ́ẹ̀ ni iyọ̀ rèé kò ṣeé tú dànù. Irú orin wo la máa kọ sí gbẹ̀du yìí báyìí?
Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe sùúrù fún mi, ẹ dákun torí Ọlọ́run.
Bàbá ẹ jáde. Mo ní kẹ́ jáde.
Ẹ má mú mi lọ bí kankan, ẹ dákun.
Wo, ẹ má kà á kọ́ kankan sí lọ́wọ́.
Ẹ dákun, ẹ má mú mi lọ. Ẹ àwọn awú òsì lé, ẹ dákun, ẹ jẹ́ nǹkan bá wà wù, ẹ jẹ́.
Wo wo wo, ẹ ní sùúrù, ẹ dúró báyìí. Bàbá, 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 ṣé mo pàgbàlagbà ni?
Ẹ dákun torí Ọlọ́run, kí n mo ṣe ẹ. Mọ̀ mọ̀.
Tí n bá ní kí wọ́n jẹ yín yàn bí báyìí, ẹ wò ó máa pọ̀jù fún yín o. Tẹ́ ẹ bá ti dé àgọ́ wa, ẹ máa mọ nǹkan tẹ́ ẹ ṣe.
Àwọn mú mi lásán rẹ̀, wọ́n tún mú mi lásán rẹ̀, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ fara yín lórí.
Bàbá,
Mò ń jẹ yín o.
pẹ̀lú ọjọ́ orí yín àti irọ́ tó wà lẹ́nu yín, ṣé mo rí pé ẹni ẹlẹgẹ́ ni yín láwùjọ? Kò dẹ̀ tọ̀nà láti bá irọ́ àti èké lẹ́nu yín. And that is the reason tí mo fi sọ fún boys mi pé kọ́ máa nà yín. Torí mo mọ̀ wípé ẹ máa cooperate pẹ̀lú wa.
Nkọ̀fúrẹ́tì o, nkọ̀fúrẹ́tì.
Bàbá, mo fẹ́ kí ẹ sọ orúkọ yín àti bí Dámiláre ṣe jẹ́ sí yín.
Orúkọ mi gangan ni Ọ̀dẹ́bọ̀nmi. Ọmọ bíbí inú mi sì ni Dámiláre.
Bàbá, ẹ máa mo sọ fún yín pé èmi mo sọ fún àwọn boys mi kọ́ máa nà yín. Right?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tẹ bá kọ̀, tẹ́ ẹ sọ òótọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀, màá ní kọ́ náà yìí. Màá ní kọ́ lù yìí bí òfì tó wà máa fi lajú. Ọ̀run alákejì rẹ̀ ti máa lajú.
Ẹ dákun lójú wọn náà.
Now.
Ń jẹ́wọ́. Bí ọ̀rọ̀ ń ti rí rèé.
Ilẹ̀ṣẹ̀ ayé, ayé mi, ayé mi o.
Kí mò ń wò yìí?
Ó dọ̀wọ́ Elédùmarè bàbá, ó dọ̀wọ́ rẹ̀ kí má ṣe ṣìṣe láyé tí mo wá.
Odidi èèyàn, odidi ọmọ ní ń pọ́ lórí rẹ̀ ọgbà bọ̀dẹ̀.
Máa jẹ́ ń ṣiṣẹ́. Kiri bá ti ṣe kí rọ́nà gbégbá o. Dámi dámi
Ọlọ́mọ mọ̀ jẹ́ aṣọ ṣe o, àbírú kéré
bàbá dá mi láre. Dámi dámi dá mi láre.
ńlẹ́ o.
Bàbá dá mi láre. Bàbá dá dá bàbá dá mi láre. Bàbá dá dá o.
Má sá lọ, èmi ń gbọ́n tí wọ́n ń sọ orí rẹ̀ ọgbà bọ̀dẹ̀.
Bàbá dá mi láre. Ẹ̀yin ògùn ẹ tẹ́tí gbọ́.
Sọ tẹ̀lé mi kí mú ọjà gbangba.
Ẹ má ṣe fìjà tọmọ ká.
Wọ́n ti fi nǹkan sọmọ yìí kò sọ̀rọ̀.
Because
Ká lọ, ká lọ, ká lọ.
tẹ́ni méjì bá ń jà.
Nígbà tí mo á fi ṣe ọdẹ ni mo wá rí ọmọkùnrin yìí. Àtìgbà náà ni mo ti gbé wálé. Mo á tọ́jú rẹ̀ dáadáa, mo ń tọ́jú ẹ̀ àti wá mọ́ra wa lára. Mo fi wá ń sọ pé.
Ọlọ́run, ó ṣe wá jẹ́ irú àsìkò yìí ní ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀. Kí ni ká ti gbọ́ wípé odindi èmi ọ̀gá ọlọ́pàá ní àwọn àbúrò ẹ̀ jẹ́ ògbólógbòó adigunjalè tí wọ́n ń da ìlú rú? Dájú dẹ̀ parọ́ fún mi. Wọ́n parọ́ fún mi wípé màámi ti ṣaláìsí, láì mọ̀ wípé wọ́n wà láyé bí aláìsí ni. Odò wo ni mo fẹ́ da ọ̀run lá sí báyìí? Mi ò ṣáà ní máa wòran kí àwọn àbúrò mi ṣẹ̀wọ̀n. Case dẹ̀ máa dé court ní ọ̀sẹ̀ yìí. Ah! God, please, come to my rescue.
Màsà láti withdraw case. Oh God.
Hello bọ̀dá ẹ káàsán sá. Ok, tí n bá ti délé máa pè yín. Ẹ ṣé gan sá. Pàdé ẹ̀, àṣé òótọ́ ni òwe àwọn àgbà. Wọ́n ní ọjọ́ gbogbo tó le, ọjọ́ kan tó lóhùn.
Tó kàn wá ń ya èmi lẹ́nu ni pé báwo lọmọ ìyá méjì ṣe máa yan sí olè láàyò.
Ọjọ́ mi lójú.
Èwo ló tún wí? Ó jù ẹ́ lójú. Eléyìí tó tiẹ̀ wá yè mí lẹ́nu ni pé àwọn tó yẹ kán padà nù tó wà ló ń dẹ̀wọ̀n gbére fún.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ní woman finish rárá. Sọmọ kan ní sísá àwọn family wọn máa wà báyìí.
Condition wo làwọn family wọn fẹ́ wà? Ó mọ iye èèyàn tó ti padà nù ni, ó lè ló lè ń jẹ́.
Má tiẹ̀ dáhùn jàre ọ̀rẹ́ mi. Ṣé o mọ̀ pé ẹni tó bá ti yan ṣé olè jíjà tó yàn láàyò, dandan ni kó pàdánù? Èwo la wá ń káàánú wọn fún? Kò sáàánú kankan fún un.
Ẹ má sọ̀rọ̀ báyìí, kò yẹ kó rí.
Èwo lẹ ṣẹ̀ṣẹ̀ wá sórí kọ́ sí? Sọ̀rọ̀ yín jọ́rọ̀ ọ̀sìn yìí ni ọ̀rọ̀ tó ti bàjẹ́ tó ti pẹ́. Ẹ kíyèsára ni bókun ẹ̀mí bá báyìí bí ìgbẹ̀tì ńgbò ní fi jáǹgbà rònú bá rí bí pàgọ́ sọ́kàn ẹni. Ẹ̀ ń tó wẹjú lẹ́rù ń bà, ṣó ti yé yín? Ẹ̀ ń tó wẹjú òun lẹ́rù ń bà. Níjọ́ kìíní àná, bẹ́ẹ̀ bá ti kàwé kan, ẹ ní kà pé méjì sí mẹ́ta, ẹnìkan kan jẹ́ nǹkan kan lójú yín mọ́nu. Kò ságbàlagbà kan tó lè bá yín sọ̀rọ̀ mọ́ tẹ́ ẹ lè gbọ́. Nígbà tó ń pòyì, tó ń sá káàkiri, tó ń rè ìlú èbó, tó ń pòun rè ìlú ọba, kí ni ìṣẹ̀ṣe ilé yín tí wọ́n ní ká ẹ̀ ṣe ń jọ́ kìíní àná nígbà ń lé ọmú káàkiri? Ìwọ aláìní, ìwọ lọ dá wàhálà tó ṣẹlẹ̀ yìí lẹ̀. Ṣé o ṣe? Òun wò mí. Ṣé o ṣe?
Mo ṣe.
Láago mélòó? Láago mélòó? Kò ní iye ọdún tí ìránṣẹ́ sí ọ. Tó lọ dákẹ́ ìlú èbó. Aláìmọ̀ kan ń fi ṣe rẹ̀ lọ́pọ̀. Òkété gbàgbé ìbòsí, ó dégbà alátẹ ọkọ lérí. Ọba ni o, kò bàjẹ́. Ìwọ arábìnrin, ṣé ìwọ ò mọ̀ pé obìnrin tí ó bá wà nílé ọkọ ó yẹ ó ní sùúrù kó má máa lò gbónára? Ó sì fi gbónára, àìní sùúrù, ìwà ń wára, ó sì fi dánú lérú. Ṣé ìwọ ò mọ̀ pé obìnrin tí ó bá bọ́kùnrin gbé, tí ó bọ́mọ gbé, yóò bá yí ọmọ ǹjẹ́, yóò bá yí ọkọ jẹ́? Ìgbónára iná sì ni. Ẹ wá kọ̀yìn síra yín. Kálukú wá ń ṣe tiẹ̀, ọ̀rọ̀ wá ń dé, wá ń yí lura wọn, ọ̀rọ̀ ń yí lura wọn. Ẹ wá káwọ́ gbé ẹ ń pé àgbà ìwà lọ́jà kò rí ọmọ tuntun ọwọ́ sórí ọmọ tuntun ò ti wọ́ láti gbọ́ pẹ́. Ó di yẹ́dà tó gún, ọbẹ̀ di àtúnṣe báyìí. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣera yín nìkan, bẹ́ẹ̀ ṣe ṣera yín nǹkan kẹ́ ẹ mọ́ tún sọ ojú kan tó kùnà. Ẹ gbọ́ bí mo ti ń wí, èyí tó kù ńlẹ̀ yìí, bàbá ní sùúrù fúnra wa, tá a fẹ̀mí tọ́ra wa tán, tá a fẹ̀mí ìfẹ́ lò papọ̀, tá a gbé, a tún rí nǹkan rí ń bẹ́ o, a tún rí nǹkan rí ń bẹ́ o.
Ìpilẹ̀ṣẹ̀ ayé, ayé mi, ayé mi o. Ó dọ̀wọ́ Elédùmarè bàbá, ó dọ̀wọ́ rẹ̀ kí n má ṣe ṣìṣe láyé tí mo wá. Máa jẹ́ ń ṣiṣẹ́. Kiri bá ti ṣe kí rọ́nà gbégbá o. Dami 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 láre, bàbá dami láre, dami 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 láre, bàbá dami láre, bàbá dá dá, bàbá dami láre, bàbá dá dá o, bàbá dami láre. Ẹ̀yin òbí ẹ tẹ́tí gbọ́, ẹ tẹ́tí gbọ́rọ̀ ọmọ yín o.
Ẹ má ṣe fìjà tọmọ ká. Ẹ má ṣe because ẹ má ṣe. Tẹ́ni méjì bá ń jà, koríko ló máa foríko. You know, united we stand, divided we fall. Yeah. Látúbọ̀ tán ayé mi bàbá. Ọlọ́run mọ̀ rẹ̀ o. Dákun dá mi láre bàbá. Dá mi láre, dá mi láre bàbá, dá mi láre. Dá mi, dá mi, dá mi láre. Bàbá dá mi láre. Bàbá dá, dá, bàbá dá mi láre. Bàbá dá, dá o. Bàbá dá mi láre. Dákun dá mi láre bàbá. Dá mi láre, dá mi láre bàbá. Dá mi láre, dá mi, dá mi láre, dá mi láre bàbá mímọ́, dá mi láre. Ìpilẹ̀ṣẹ̀ ayé, ayé mi, ayé mi o. Ó dọ̀wọ́ Elédùmarè bàbá. Ó dọ̀wọ́ rẹ̀ kí n má ṣe ṣìṣe láyé tí.